Ẹ káàsán o, ẹ káàárọ̀, ẹ kú ìrọ̀lẹ́, ẹ káalẹ́. Good afternoon, good morning, good evening, wherever you are listening to this presentation. You're welcome to Yoruba Professional Network. Today is the 6th of May, 2023. It's 2 p.m. Yoruba land time. And my name is Olufemi Oni, but people call me Akanji Agan. I am really excited on behalf of the Yoruba Professional Network to welcome you to this event, 90 Minutes with Lanre Lawal, where we will be exploring the importance of professional networking to the development of Yoruba. Ẹ káàbọ̀ sórí ètò. Just to level set your expectations so that we are all on the same page, we will try as much as possible to speak both Yoruba and English. We'll mix it up together. We all need to be getting ready for the future of our country or homeland, as it were, Yoruba land, where we would be speaking our own language. The Japanese speak their own language with pride. The Chinese do the same. So it is not anything special when you hear a Yoruba man speaking his language. So ẹ gbà wá láàyè lórí yẹn, a máa mix ẹ̀ papọ̀, a máa ṣàmúlùmálà ẹ̀. Again, you're welcome to the maiden edition of Yoruba Professional Network. Àpéjọpọ̀ àwọn ọmọ Yorùbá tó dángájíá, professional náà ń pè yẹn, èèyàn tó dángájíá. And we are not few, we are many across all the world. You know us Yoruba people, widely traveled. Àwa gangan náà ń pè ní Àjàlá travel all over the world. So listen, you're welcome to this event. We promise you we will be on time because this is professionalism, but we will enjoy our time together. So on behalf of the organizers, our parent institution, the Think Yoruba First, the leadership of Yoruba Professional Network, I say ẹ káàbọ̀ sórí ètò yìí. Ẹ wò, láì fọ̀tápè, a ṣe bí wọ́n ṣe ń ṣe kó lè bá a rí bó yẹ kó ti rí. Nílẹ̀ Yorùbá, àwa máa ń fi gbogbo nǹkan sọ́wọ́ Olódùmarè ni. O lè jẹ́ Kìrìsìtẹ́nì, o lè jẹ́ Mùsùlùmí, o lè jẹ́ oníṣẹ̀ṣe, ṣùgbọ́n gbogbo wa mọ̀ pé Olódùmarè ni ìṣẹ̀ṣe wa. So tẹ́ ẹ bá gbà mí láàyè, mi á yọ fìlà gẹ́ngẹ́ mi, màá sì sáré sọ ìwúre ní ráńpẹ́ láti fi béèrè fún ìtọ́nà Olódùmarè. We are asking for guidance because every time you put something in the hands of Olódùmarè, it succeeds. Nítorí náà, mo ṣèbà Olódùmarè, ọba akọ́dá, ọba ṣẹ̀dá. Mo ṣèbà ẹni tó jẹ́ olú ìwà, the creator of existence and the chief of character. Mo ṣèbà àwọn tó láyé, àwọn alálẹ̀ wa, the ancestors. Mo ṣèbà àwọn tó juni lọ. A ṣe níwúre pé Olódùmarè á bá wa ṣe ètò yìí, á sì ràn wá lọ́wọ́ ká fi orí ẹ̀ sọ ibi tó dáa. A ní rìn ní ọjọ́ tí ebi ń pọ̀nà o. Àdá ọba kò ní ṣá ìkọ̀ọ̀kan wa lẹ́sẹ̀ láṣẹ Èdùmàrè. So that's the quick homage to the Most High Olodumare and the powers that be. Ladies and gentlemen, brothers and sisters, over the next 2 hours, less than, we will be having fun. It's an exciting day for us. We are really excited. We have our special guest in the house already. So you see, we are professionals. I think at this point, without any further ado, allow me to invite to come and address us quickly in the next 10 minutes, Ọ̀gbẹ́ni Ṣèyí Pàtàkì, Who is the leader of the Yoruba Professional Network. Arákùnrin Ṣèyí Pàtàkì, ọwọ́ yín ó dọwọ́ yín o, ẹ ṣeun.
Ẹ ṣé gan ni, ẹ̀gbọ́n Àkànjí. Ṣé ń gbọ́ mi?
A gbọ́ yín dáadáa, ẹ ṣeun.
Ah, brilliant, ẹ ṣé gan ni. Mo dẹ̀ kí gbogbo ilé o, ẹ ṣé for everybody tẹ́ join o. Orúkọ tèmi ni arákùnrin Ṣèyí Pàtàkì. Òyìnbó ni màá sọ mostly fún introduction yìí. Èmi mo ṣe ń learn kí Yorùbá mi kó daṣọ gan bíi ti Ọ̀gbẹ́ni Àkànjí, but one day ó máa rí bẹ́ẹ̀. So the lead.
Ẹ jọ̀ọ́, ṣáà lè rójú yín o, ojú lọ̀rọ̀ wà o.
Ah, mo ti start video mi, ṣé rí mi?
Àti lè, èmi ò rí yín báyìí ná. Ah, bóyá àwọn èèyàn àwọn
My video is on. Tí bá lè.
A rí yín.
A rí wọn, a rí wọn, a rí wọn.
Oh, ẹ má bínú, èmi ni mi ò rí wọn, ẹ má bínú. Dákun, no wàhálà.
Tẹ́ bá ti rí bẹ́ẹ̀ yẹn. So orúkọ mi ni Ṣèyí Pàtàkì. I am the project lead fún Yorùbá Professional Network. Mo dẹ̀ kí everybody, mo kí gbogbo yín, ẹ káàbọ̀ sí ètò yìí. This is our first ever webinar for Yoruba professionals, and I would like to thank those that have registered with us. You have become a part of a growing community of Yoruba professionals globally and across different industries. Yoruba Professional Network, ṣé everybody rí slide mi ṣá? Kí fi wà sure.
A rí.
Bẹ́ẹ̀ni.
A rí, ẹ ṣeun.
Okay, that's great. So Yoruba Professional Network is an initiative powered by Think Yoruba First, and its main goal is to provide a platform for Yoruba professionals to network, to collaborate, and support each other in our professional endeavors. The network will also aim to connect Yoruba professionals globally from all industries and backgrounds, providing resources to help us succeed as a collective group. Our mission is to create a global network of professionals who can share knowledge, resources, and experiences with the ultimate aim of developing Yoruba land. Basically, bí gbogbo wa bá ṣe mọ̀wé tó, bá ṣe mọ oríṣiríṣi oríṣiríṣi skills, ká péjọpọ̀, ká fi develop ìlú wa. The objective of the Yoruba Professional Network is to offer career development opportunities and support for Yoruba professionals through workshops, mentorship programs, and job placement services. To serve as a resource center for Yoruba professionals seeking advice, information, and support. To promote the growth and success of Yoruba professionals and businesses in Yoruba land and beyond. Promote the Yoruba Renaissance and the pride amongst Yorubas globally. To deliver and sustain collaborations required for self-preservation of the Yoruba identity, to develop capacity by maximizing the use of our resources internally, both human resources and natural resources, to support building a strong Yoruba economy for present and future Yoruba generations, to use the collective knowledge, skills, and resources of Yoruba professionals to develop our land. So target audience, the Yoruba Professional Network is open to all Yoruba professionals globally, no matter what country you're in, regardless of your industry or area of expertise. Professionals can be found in both white collar jobs and blue collar jobs. White collar jobs such as doctors, lawyers, IT professionals, accountants, engineers, managers, or blue collar jobs such as carpenters, electricians, plumbing, mechanics, technicians, gbogbo everybody ló máa jọ la máa jọ máa build ìlú together. In Yoruba culture, professionals are highly respected. People are highly respected people and valued for their knowledge and expertise. They are often seen as role models and leaders in communities and are expected to conduct themselves with integrity and professionalism. The professionals that we are targeting include, but are not limited to, IT, media, business, law, medicine, technology, engineers, art, media, any industry. Tẹ́ bá ti ní professional, gbogbo everybody la ń target. So kí ni opportunity, what are the membership benefits for Yoruba Professional Network?
Some of these benefits are opportunities to contribute to development of Yoruba land through projects and initiatives. So together, if you have ideas or you want to contribute to something that is already ongoing, this is a great opportunity to do that. Access to networking and collaboration opportunities with global Yoruba professionals. There are Yoruba professionals on several levels across the world. This is an opportunity for everybody to come together to collaborate. Career development opportunities through workshops, mentorship programs, and job placement services. Access to a resource center for advice, information, and support. So tá bá need advice, tá bá need support, tó yẹ pé ìlú kan lẹ wà tẹ́ need advice níbẹ̀ tó àbí tó yẹ pé ìlú míì tẹ́ ní tẹ́ fẹ́ meet oríṣiríṣi àwọn èèyàn tó jẹ́ láti tẹ́ ní same culture pẹ̀lú. This is an opportunity for that as well. Opportunities to participate in events and initiatives that promote the growth and success of Yoruba land. Opportunity to use Yoruba philosophy to promote the growth and success of Yoruba professionals and businesses. We have our own ways of doing things. We have our own philosophy, be it in IT, in medicine, in health, in engineering. We have our own ways of doing things. So we can use our own philosophy to try to build our own society. Opportunity to collaborate with industry leads, CEOs, experts, and other professional organizations to continue to build influence and network. And also opportunity to build a strong Yoruba economy for the development and growth of Yoruba people. Yoruba Professional Network was launched in February this year, and we have about 100 people that have registered with us now as members, and we have been growing steadily. So, and even though this is our first meeting, this is our first real webinar, first time tá à ń péjọpọ̀, well, we already have about 100 people that have registered with us, and we have members from several industries, and you can see them on the screen: IT, education, law, aviation, sports, media, entertainment, fashion design, gbogbo ẹ̀. And they are from all over the world as well, in Europe, Africa, and the American continents. We are aiming for steady growth and continue to develop by continuing to build a network of Yoruba professionals, support Yoruba projects, connect with industry leads, with CEOs, with experts, and other professional organizations, and in conjunction with Think Yoruba First to develop a strong Yoruba professional society. We want to build partnerships with organizations and with industry experts, with CEOs, and also by connecting with industry experts, the network can again value and provide valuable insights into the latest trends, innovations, and best practices in various fields. This knowledge can be shared with members of the network, helping to enhance their skills and expertise. So with connections are basically we are trying to connect as many people as possible from different levels of organization. We are seeking a volunteer, so if to help run and manage the professional network. If you are interested in volunteering your time and expertise to help us achieve our goals, please do so. And do not hesitate to get in touch with us via email or join our Slack community as well. If you're not already part of our Slack community, that community is also growing. So please join our Slack community. Also, you can contact us on LinkedIn and search for Yoruba Professional Network on LinkedIn or even on Twitter as well. If you're and yeah, either you join our Slack community on LinkedIn or Twitter or via email. There are several ways to connect with us. To become a member, please, all you have to do is fill the registration form. The link is already on the screen. You can copy that link now, or the link will be posted again in the chat. You will get the link to Slack once you join. Once you join this, once you fill the form, you will get the link to join our Slack community. You can also follow us again on LinkedIn and Twitter, and again, drop us an email if you have any questions. Finally, we encourage you to take advantage of this opportunity to connect with like-minded Yoruba professionals from all over the world, from different levels of organizations. Some are just started, some are still students, and some are CEOs. We also welcome your ideas, suggestions, and feedback as we work to make the Yoruba Professional Network a valuable resources for all our members. With this program, also feel free to put in comment section Your name, your profession, in case you want to connect with somebody. Bóyá you're doing something that ẹ connect pẹ̀lú èèyàn, ẹ lè fi orúkọ yín sí chat bá ṣe ń ṣe program yìí lọ. I think today is going to be an exciting day. I'm looking forward to hearing Ọ̀gbẹ́ni Lanre Lawal because, yeah, his insight is going to be something that will be welcome to all of us as well. So with no further ado, I would like to hand over back to Ẹ̀gbọ́n Àkànjí. Thank you so much.
Thank you, thank you so much, Ọ̀gbẹ́ni Ṣèyí Pàtàkì. Ẹ ṣeun púpọ̀. Olódùmarè á máa ju yín ṣe o. Ladies and gentlemen, brothers and sisters, again, welcome to Yoruba Professional Network. This is our maiden event. We're really excited to be hosting this event, especially because we have amongst us a stalwart professional. Ènìyàn tó dángájíá is what we call professional in Yoruba. A ní èèyàn tó kójú òṣùwọ̀n àbí èèyàn tó tó gbangba sùn lọ́yẹ́. That is who a professional is. And we have amongst us Ọ̀jọ̀gbọ́n Lanre Lawal, who we will be hearing from shortly. But before I do a proper introduction of this gentleman, this Omoluabi, allow me to just read something to you. Please pay me rapt attention if you can. I'll read an article for you, a very short article. Like I said, I crave your indulgence to please pay attention to this because we'll be asking questions. The title of the article is "How Long Does It Take for $1 to Circulate?" It's a question. It has been studied that in America, $1 spends 28 days in the Asian community. It spends 19 days in the Jewish community, 17 days in the Caucasian white community, but only spends 6 hours in the black community. What this means is that when a dollar gets into the Asian community, it is used for trade within the Asian community for a whole 28 days. Hypothetically, okay, when an Asian gets paid his or her salary, he or she goes on to buy foodstuff from an Asian grocer. That grocer buys a new shirt from the Asian clothes seller. The Asian clothes seller gets an Asian carpenter to repair his furniture. So you see, the money is traveling within their network. The $1 doesn't leave the Asian community until it has created value for a period of 28 days. The same thing happens in the Jewish community for a period of 19 days and in the white Caucasian community for 17 days. Whereas within the black community, the same $1 spent only 6 hours before it disappears. That means whatever power a $1 bill has, it is only effective in the black community for 6 hours compared to weeks in other two communities. What we are talking about here is the inability to create wealth and transfer value within the black community, which is limited to just 6 hours. Ladies and gentlemen, our ancestors used to say something. Àìkọ́wọ̀ọ́rìn ejò òun ló ń ṣekú pa wọ́n. We will come back to this article in the course of this discussion, but I want to welcome on behalf of Yoruba Professionals Network, Ọ̀jọ̀gbọ́n Lanre Lawal. I'm going to read a quick citation. Ẹ̀gbọ́n Lanre is a very simple man, so I'm surprised he won't even stop me from reading, even though he can't stop me because I'm in charge. So I will read his profile.
Òdú ni wọ́n, wọ́n ṣàìmọ̀ fólóko. Ọmọ Yorùbá tí ó kójú òṣùwọ̀n, is a thoroughbred professional, ọmọlúàbí tó ká ojú owó ni wọ́n. Ladies and gentlemen, Ọ̀gbẹ́ni Ọ̀jọ̀gbọ́n Lanre Lawal is an artist manager and a music business professional from Lagos. Ẹ má máa jẹ́ àpè Lagos mọ́, from Èkó, ìlú Èkó in orílẹ̀-èdè, sorry, ìlú tó ń pè Nàìjíríà yẹn ṣe orílẹ̀-èdè. Ọ̀jọ̀gbọ́n Lawal is the founder of the Bali Music Company, an artist management, A&R, music business consulting agency. They call him the consultant. He's a senior partner at Clockwise Enterprise, a music, movies, and book distribution, digital and physical publishing company. Ọ̀jọ̀gbọ́n Lanre Lawal started his independent practice in 2009 when he left a company, Now Music, to start a company called Black Brother Entertainment, which then subsequently metamorphosized into what is now called the Bali Music Company. In 2015, Ọ̀jọ̀gbọ́n Lanre teamed up with the Nigerian singer and performer, the most powerful artist, the Sonic artist, like he calls himself, Brymo, to start an annual concert series called the Organized Chaos. Now, Organized Chaos became quite a formidable concert series within Nigeria, and it has created and is still creating a platform for alternative music and musicians to thrive. It's very important to mention that Ọ̀jọ̀gbọ́n Lanre, once upon a time, managed Banky W, the Ebute Metta crooner, for Ebute Metta, Meta, Meta, eh, eh, in 2009. And at a point also managed Brymo until recently, when they parted ways amicably and everybody's doing well. Ọ̀jọ̀gbọ́n Lanre Lawal is a respected music industry professional, and he has worked with some of the brightest talents out of Africa. He's passionate about music, and he's a formidable individual. He has mentored a lot of managers who are doing well within the African music scene, which is becoming quite a thing, as you know. Ladies and gentlemen, without further ado, Ọ̀jọ̀gbọ́n Lanre Lawal, tẹ́ bá lè ṣí ojú yín lábẹ́ eégún, ká lè rójú yín. You're welcome to Yoruba Professionals Network. We're really excited to have you. If you wouldn't mind, sir, I know I've given an introduction, but please, ìbéèrè àkọ́kọ́ tèmi àkọ́kọ́ sọ ni pé ẹ jẹ́ ká meet yín. And what I'm trying to say essentially is ẹ fún wa ní introduction ara yín, tẹ́ bá lè sọ fún wa, for example, ìlú wo lẹ ti wá, kí lóríkì ilé yín, kí lóríkì tiyín, oúnjẹ Yorùbá wo lẹ kúndùn, what kind of Yoruba food do you like, and we'll move on that. Welcome, sir. Ẹ ṣeun.
Ẹ ṣeun, mo dúpẹ́. Mo kí gbogbo ilé o. Mo dẹ̀ dúpẹ́ gbogbo àwa tí a wà lórí ètò yìí. A dúpẹ́ pé ẹ gbọ́ nípa ohun tá a fẹ́ ṣe. Gbogbo yín dẹ̀ ẹ wá gbọ́ ohun tá a fẹ́ sọ kó lè dáa kí gbogbo wa lè máa move, ká lè máa lọ síwájú náà ni ohun tá à ń ṣe. Mo dúpẹ́ o. Yorùbá Professional Network, a dúpẹ́, a dúpẹ́ o. Olúwa máa kún yín, Olúwa máa kún gbogbo wa.
Àṣẹ.
Orúkọ mi ni Lánrè, bí àwọn èèyàn mọ̀ mí sí Lánrè Lawal, àmọ́ Ọlánrewájú Lawal ni orúkọ mi. Ọmọ Òṣogbo, Òṣogbo ni mo ti wá láti ilé wa, wọ́n ń pe ilé wa ní ilé Túwàjí ní Òṣogbo. Ilé wa náà ti ń jẹ Òṣogbo ìlú Aró, bẹ́ẹ̀ ni.
Ìlú Aró. Òkè Àsálà.
Ilé wa náà ti ń jẹ oyè akọgun ní ìlú Òṣogbo. So Ẹ̀yà ọmọ Òṣogbo ni mí. Oúnjẹ wo ni mo kúndùn? Nítòótọ́, oúnjẹ tí mo, torí mo ya ọ̀lẹ àti dáná, so oúnjẹ tí mo kúndùn náà ni ìrẹsì. So mo máa ń jẹ ìrẹsì dáadáa. Mi ò mọ̀ bóyá oúnjẹ Yorùbá ní ìrẹsì or bóyá kò ń ṣe oúnjẹ Yorùbá, but èmi kúndùn ìrẹsì.
Ẹ fẹ́ràn àmàlà, ẹ like ẹ máa la àmàlà.
Ẹ ti yé yín. So mo like, mo fẹ́ràn àmàlà, ṣùgbọ́n àti dá àti se àmàlà, ó máa ń ro mí lójú. Àti ro àmàlà máa ń ro mí lójú. So òun ló ṣe jẹ́ pé ìrẹsì ni, ẹ mọ̀, bá ṣe máa sọ ní èdè, ó easy, easy food ní ìrẹsì.
Ṣáàrò sọ̀lì àbí àwọn tòyìnbó yẹn?
Kó ṣáà ti jẹ ẹ, ohun tí mo ṣe fẹ́ràn ìrẹsì, ẹ lè ṣe ìrẹsì bó bá ṣe wù yín.
Bẹ́ẹ̀ni. Ẹ ṣeun púpọ̀.
Ohun tí mo ṣe tí mo ṣe kúndùn ìrẹsì nìyẹn.
Ẹ ṣeun.
Yeah, bẹ́ẹ̀ni.
Thank you so much. So just for your benefit, sir, before you joined, one of the things we said was we would try and mix it together because there are people amongst us who necessarily don't have the command use of Yoruba. So we will try and do the Amulumala style. Inú mi ti ẹ̀ dùn. Kóríyá ló jẹ́ fún mi pé ẹ gbọ́ Yorùbá, ó sì dùn, ó dùn lẹ́nu yín. Yorùbá dùn lédè. Ẹ wo, ìbéèrè kan tá a fẹ́ béèrè lọ́wọ́ yín ni pé kí gan lẹ̀yin fẹ́ràn nípa ìran Yorùbá? Kí ló jẹ́ kóríyá fún yín?
Ṣe rí wípé a jẹ́ ọmọ Yorùbá, wípé èèyàn jẹ́ ìran Yorùbá, nǹkan tàwọn olóyìnbó máa ń pè ní privilege, privilege gidi ni. Àkọ́kọ́ ńbẹ̀ ni pé ìwà ọmọlúwàbí tí ó wà nínú wa, wípé a jẹ́ ọmọ Yorùbá yẹn, bóyá a fẹ́ o, bóyá o kọ̀ o, tó bá ti jẹ́ ọmọ Yorùbá, ìwà ọmọlúwàbí yẹn máa wà nínú ẹ̀. So àwọn tí wọ́n ń wu ìwà tí ò tó pera wọn lọ́mọ Yorùbá àmọ́ tí wọ́n ń hùwà tí ò ń ṣe ìwà ọmọlúwàbí, tẹ́ ẹ bá rò dáadáa, àwọn fúnra wọn náà decide láti jẹ́ ohun tí wọ́n jẹ́. Bọ̀ pé èèyàn jẹ́ ọmọ Yorùbá, wọ́n bí ẹ sílé Yorùbá, wọ́n dẹ̀ kọ́ ẹ ní ẹ̀kọ́ Yorùbá, kò sí bó ṣe fẹ́ ṣe, ìwà ọmọlúwàbí yẹn máa wà nínú ẹ̀. Ó tún wá jẹ́ àwọn nǹkan tí mo ti rí nípa, ẹ mọ̀, iṣẹ́ tí mò ń ṣe, ó máa ń gbé wa ká travel, ká lọ káàkiri. So ó ní àwọn ibi tá a ti máa dé ní àwọn ilẹ̀ tó ń ṣe ilẹ̀ wa ní ilẹ̀ Nàìjíríà níbí báyìí, tá a máa dé. Àwọn aráàlú ibẹ̀ yẹn, tó máa tiẹ̀ rí pé èèyàn jẹ́ ọmọ Yorùbá, àkọ́kọ́ náà tó bá kọ́ rí pé okay, ọmọ Nàìjíríà ni ẹ́, ó ní ojú tó máa kọ́kọ́ fi wò ẹ́. But tó máa wá find out wípé ọmọ Yorùbá lẹ́ni yìí, respect kan máa ń wá pẹ̀lú ẹ̀. Ohun tí èmi ti experience dáadáa ni pé okay, Yorùbá, wọ́n á tún, so ìyẹn gan ó máa ń jẹ́ kórí èèyàn, kórí wa yá àti pé a jẹ́ ọmọ Yorùbá. Then nínú ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ pé àwa tá tiẹ̀ ń gbé ní ìlú wa ní ilẹ̀ Yorùbá yìí, bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ìwà ọmọlúwàbí yẹn ó mú wa yàtọ̀ sí àwọn ìran tó pọ̀. Ìwà ọmọlúwàbí, ẹ̀kọ́ ọmọlúwàbí, ẹ̀kọ́ ọmọlúwàbí yẹn ló ń jẹ́ kí tẹ́ bá wò dáadáa nínú gbogbo ẹ̀yà iṣẹ́, in different industries, there's a way that we Yoruba people excel, torí ẹ̀kọ́ ìwà ọmọlúwàbí náà. Ní pé èèyàn jẹ́ ọmọlúwàbí, ó gbọ́dọ̀ ní, èèyàn gbọ́dọ̀ ní máa ṣiṣẹ́ takuntakun, which is hard work.
Hard work.
Exactly. And then àwa ọmọ Yorùbá, it is very important to us. Intelligence is quite important to every Yorùbá.
Ọpọlọ pípé.
Yeah, ọpọlọ èèyàn, as in ọmọ Yorùbá máa ń respect ẹni tọ́pọlọ ẹ̀ bá pé. Òun ló ṣe jẹ́ pé àtilẹ̀ náà ti máa ń kọ́ ọmọ Yorùbá bí ọpọlọ ẹ̀ ṣe máa pé. And then, of course, the ability to be fluid. Ṣó yé yín? Tẹ́ ẹ bá rò dáadáa, tá a bá wò dáadáa ní ilẹ̀ ibi tá à ń pè ní Nàìjíríà lónìí, ilẹ̀ Yorùbá ló fààyè gba ọ̀pọ̀lọpọ̀ èèyàn jù. Gbogbo nǹkan ní advantage, ó ní disadvantage, but àwa fi àyè gba ọ̀pọ̀lọpọ̀ èèyàn, and gbogbo èèyàn tá a bá ń bá ṣe, a máa ń kọ́ ẹ̀kọ́ lára wọn. Àǹfààní nǹkan kan tó jẹ́ n tó máa ń múyàn, tó máa ń mú orí tèmi personally, tó máa ń mú orí mi yá nìyẹn nípa pé mo jẹ́ ọmọ Yorùbá. Tá a bá tún wò dáadáa náà again, nǹkan kan tí àwa Yorùbá tún ní ni pé kò sí nǹkan tó ń jẹ́ ẹ̀sìn tó bá wùn ẹ́ ni kó ṣe. Kò sí pé ẹ̀sìn kan, àfààyè gba ẹ̀sìn kan, àfààyè no. Yorùbá fààyè gba everybody as long as tó bá ti níwà ọmọlúwàbí lára.
Ṣó yé yín? Pẹ̀lú bá ṣe wà fluid tó, pẹ̀lú bá ṣe máa ń gba àwọn èèyàn láàyè tó and everything, bravery ó wà lára nǹkan tí a ní, so o ò lè yàn wá jẹ.
Ìkànjú.
O ò lè yan ọmọ Yorùbá jẹ. So yeah, nǹkan gidi ni pé èèyàn jẹ́ ọmọ Yorùbá.
Ẹ ṣeun púpọ̀. Ẹ wò ó, ẹ jayò pa rárá. Thank you so much for sharing some of those core values, the Omoluabi attributes that makes the Yoruba people a truly distinct people and a formidable group of people across the world. Thank you so much. Ẹ ṣeun púpọ̀. Ìbéèrè kíní tí màá béèrè yàtọ̀ sí èyí tá a ti béèrè, ó ní mo ka átíkù kan lẹ́ẹ̀kan lórí bí owó ṣe ń move láàárín àwọn ẹ̀yà ní Amẹ́ríkà. Láàrin àwọn Asian, ó máa lo $1 máa lo 28 days. Láàrin àwọn Jew, ó máa lo 17. Láàrin àwọn Caucasians, white, ó máa lo similar number of days. Ṣùgbọ́n láàrin àwọn èèyàn dúdú, ó dàbí pé àìfẹ́ fẹ́ràn àti bára wa ṣe. Ẹ wo, èmi gan ti rí fúnra ara mi nílùú tèmi ń gbé ń bì, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ gbà, instead pé ká bára wa ṣe, instead of working together to patronize ourselves, we are always trying to avoid those interactions. Ìbéèrè ta ní fún yín, kí ni èrò yín lórí ọ̀rọ̀ tá a gbé kalẹ̀ yìí?
Ẹ ṣé, mo dúpẹ́. Ṣe rí àkọ́kọ́, article yẹn, èmi náà ti ṣe research díẹ̀ nípa article yẹn, though àwọn kan ò wọn fi taratara gbà pé òótọ́ wà nínú article yẹn, but tá a bá rò dáadáa láàrin bẹ́ẹ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, àwa aláwọ̀ dúdú a kì í fi bẹ́ẹ̀ bára wa ṣe. Ìyẹn jẹ́ nǹkan àkọ́kọ́. And tá a bá ní ká rò ó padà sẹ́yìn, a máa fẹ́ blame ẹ̀ lórí colonialism, ìyẹn ìkónilẹ́rú tó ṣẹlẹ̀ sí àwọn baba ńlá wa àtàwọn ìyá wa. Ṣùgbọ́n lénìí ìsìn, a ti ní gbogbo ohun tá a fẹ́, gbogbo ohun tí a ní, gbogbo ohun táwọn tí ẹ̀yà tó kù ní, àwa náà ní. Ṣó yé yín? So at this point, nǹkan tá a ní láti máa ṣe láàrin, tí mo rò pé ó yẹ ká máa ṣe láàrin ara wa ní àkọ́kọ́ pé káwa gangan ká kọ́kọ́ bẹ̀rẹ̀ sí build business láàrin ara wa as èèyàn dúdú. Then ká tún wá máa encourage ara wa láti máa bára wa ṣe. Ṣe rí àwa tí à ń support ẹ̀yà àwa èèyàn dúdú láàrin ara wa pọ̀. Ariwo kọ̀ pọ̀ ni a lè wà lórí internet ká pariwo pé à ń ṣe báyìí, à ń ṣe báyìí, a ní láti máa ṣe báyìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó sì ń sọ ọ̀rọ̀ yẹn náà, tẹ bá wò lọ, tẹ bá wò bọ̀, tó máa fẹ́ raṣọ, aṣọ àwọn èèyàn funfun náà máa lọ. Ẹ ṣe, ṣó yé yín? Aṣọ àwọn èèyàn funfun náà máa lọ rà. Ṣó yé yín? Aṣọ tí kò ń ṣe pé business láti sọ. Ṣé n tẹ́ wọ̀ yìí, alàgbà, ṣé ẹ̀yin gan ẹ̀ di pé anywhere tẹ́ bá wọ̀ sí
Ẹlẹ́rìí mi ni àfi bí ẹni tí ń wáyàwó.
Àbí ṣó yé yín? So anywhere tẹ́ bá dẹ̀ wọ n tẹ́ wọ̀ yìí wọ̀, kò sẹ́ni tí ò ní bu iyì kún yín.
Bẹ́ẹ̀ni.
Ṣó yé yín? So ohun tí a ní láti, ẹ̀kọ́ tá a ní láti kọ́kọ́ fi kọ́ra wa nìyẹn. So oh, it is like, ẹ má bínú, Yorùbá mi ò tí kò jiná bíi tí, so máa ṣe ní àmúlùmálà.
Ẹ ń gbé wa mọ́ra lélẹ́yìí o.
Ẹ máa bá wa gbà bẹ́ẹ̀ náà ni. So ohun tí mo sọ ni pé àwa ọmọ Yorùbá, a ní láti máa bára wa ṣe dáadáa. A ní láti ṣorí iṣẹ́ tí wàá rí i pé àwọn tí wọ́n ní owó lọ́wọ́ nu wa, or ẹ má jẹ́ n generalize, púpọ̀ nínú àwọn tó lówó lọ́wọ́ nínú wa, wọ́n fẹ́ràn kó jẹ́ pé àwọn control àwọn tó kù.
Ìmọ̀tara ẹnìkan.
Bẹ́ẹ̀ ni.
Àwọn fẹ́ jẹ́ kílẹ̀ ó fẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣe. Kó jẹ́ pé bóyá nínú ẹbí ni o, bóyá láwùjọ ni o, bóyá even tẹ́ bá rò dáadáa ní street yín, ẹnìkan kàn lè jẹ́ pé òun ni chairman. So bó ṣe jẹ́ pé òun ni chairman because òun ló lówó lọ́wọ́ jù yín, ó pè ẹ̀ kó jẹ́ pé tẹ́ bá need anything, ẹ̀ wá bá ó ń fún yín ohun tẹ́ fẹ́, rather than pé okay, ó yá, iṣẹ́ rèé o, Ẹ wá ṣiṣẹ́ kẹ́ make owó o. Ṣó yé yín? Ìrònú dáadáa kó create iṣẹ́ tí gbogbo oníkálukú máa jẹ àǹfààní ẹ̀, tí àwọn èèyàn tó súnmọ́, àwa èèyàn dúdú, àwa tá a súnmọ́, tá a máa jẹ àǹfààní lára iṣẹ́ yẹn. Ó pè ẹ̀ kó lọ kó àwọn èèyàn wá láti ta, kó jẹ́ pé àwọn tiẹ̀ wọ́n kàn ń wá, wọ́n bọ́tọ́ bá ṣe ń wá yẹn, wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀, ń fún wọn, so that a lè máa lè fi sọ̀rọ̀ later pé ẹni yìí wà òun fún, ẹni yìí wà òun fún. So a ní bóyá, so mi ò fẹ́ sọ wípé bóyá wà burúkú ni wọ́n ń wò, bóyá wọn ò mọ̀ ni. So bóyá ká gbé ètò kalẹ̀ tá a fi máa máa educate ara wa, tá a fi máa máa kọ́ra wa ní ẹ̀kọ́ yìí wípé ẹ jẹ́ ká máa pèsè iṣẹ́ fúnra wa. Iṣẹ́ tèmi ń ṣe, iṣẹ́ ẹ kúkú mọ̀, iṣẹ́ olórin làwa, àwa orin là ń tà. So bẹ́mi ṣe ń ṣe iṣẹ́ orin yìí, èmi ti mọ̀ láti ọjọ́ tó ti pẹ́ nípa ohun tó ń jẹ́ mentorship. Ṣó yé yín? So ọ̀pọ̀lọpọ̀ èèyàn tẹ́ bá délé mi, tẹ́ bá délé tí mò ń gbé, ọ̀pọ̀lọpọ̀ èèyàn mi ò mọ̀ wọ́n rí, orí íńtánẹ́ẹ̀tì láti pàdé, tí wọ́n ń gbé pẹ̀lú mi, tí wọ́n ń gbé nínú ilé tí mo nínú ilé ti tèmi, nípa pé wọ́n kọ̀ bá mi sọ̀rọ̀ pé àwọn fẹ́ràn ohun tí mò ń ṣe, àwọn nífẹ̀ẹ́ sí ohun tí mò ń ṣe, àwọn fẹ́ kọ́ ẹ̀kọ́. Okay, máa bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò dẹ̀ níbi tí wọ́n ń sùn. Okay, àyè wà níbí, èmi sì ní àyè díẹ̀ níbí, a lè jọ fara yíra, a lè jọ manage. Ọkùnrin kù ní gbogbo wa, so ká manage. So ibi tó ti ń kọ́ ẹ̀kọ́ yẹn, ọ̀pọ̀lọpọ̀ nu wọn náà ti bẹ̀rẹ̀ iṣẹ́ tara wọn, ti ń ṣe iṣẹ́ tara wọn. Ṣó yé yín? Ìyẹn ìkan nìyẹn. So tá a bá lè encourage ara wa láti máa ṣe irú nǹkan báyìí fún ọ̀pọ̀lọpọ̀ ara wa, of course a máa wà careful náà, kí Olódùmarè máa ṣọ́ wa náà ni.
Àṣẹ Èdùmàrè.
Ṣó yé yín? Ìyẹn bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì tó wá ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ wa nísìnyìí gan, wọn ò fẹ́ ṣẹ́ ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ wa ò fẹ́ ṣẹ́ ṣe. Okay, tẹ́ bá rántí ní ayé ìgbà kan, mi mọ̀ bóyá ẹ ti gbé l'Ékòó rí, tá a bá fẹ́ ra ata, tá a fẹ́ ra èso, àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Mo fẹ́ dá ọ̀rọ̀ yìí padà wá sí orí àwa ẹ̀yà Yorùbá ní báyìí, àwa ọmọ Yorùbá ni. Àwọn ìyá wa náà ń ta gbogbo kínní. Tá a bá lọ sọ́jà, ọ̀dọ̀ àwọn ìyá wa la ti ń ra ata, ọ̀dọ̀ wọn la ti ń ra gbogbo ohun tá à ń rà. Ṣé ẹ mọ̀ pé lénìí tẹ́ bá fẹ́ ra ata, Mi ò, bẹ́ẹ̀ ni, mi ò rí street tẹ́ dé tẹ́ ti rí ibi táwọn Haúsá máa pàtẹ ata sí, tí wọ́n pàtẹ èso sí.
Àwọn Haúsá ni.
Mi ò rí street náà l'Ékòó yìí. Ṣó yé yín? So ìyẹn ni pé a ní láti kọ́ ẹ̀kọ́ àti máa, ẹ má bínú, màá sọ eléyìí lónìí, láti máa improve ara wa. Ṣe rí ọ̀nà tá a gbà ṣe business 10 years ago, a lè continue láti máa ṣe bẹ́ẹ̀ lénìí. A ní láti improve, a ní láti grow, torí gbogbo nǹkan change.
Ìgbà ń yí.
Ìgbà ń yí, bẹ́ẹ̀ ni. Ìgbà kan wà, gbogbo tá à ń ṣe ń sìn, kò sí bá a fẹ́ ṣe tá a máa máa ríra wa ní káàkiri àgbáyé, kò sí yẹn láyé ìgbà kan. Tá a bá fẹ́ bára wa sọ̀rọ̀, bóyá ká wá rédíò kan, a lọ sanwó fún wọn, a wá pàdé, a fi time sí, àwọn èèyàn wá nínú ilé wọn, wọ́n wá tún rédíò, wọ́n á máa gbọ́ wa ní. But nísìnyí, a lè organize nǹkan lórí Zoom, gbogbo wa káàkiri àgbáyé, a lè jókòó ká máa bára wa sọ̀rọ̀. Ṣó yé yín? So bí gbogbo nǹkan ṣe move yẹn, ó yẹ kí àwa náà máa improve ni. So àwa èèyàn dúdú, a ní láti mọ gbogbo kinní yìí, láti máa kọ́ra wa ní ẹ̀kọ́ yìí. Àti kékeré dẹ̀ ló ti yẹ ká máa kọ́ra wa. Ká má máa ríra wa as inferior. Gbogbo nǹkan tó ń jẹ́ complex yẹn, ká kọ́kọ́ yọ kúrò. Èèyàn ni wá gẹ́gẹ́ bí àwọn tá à ń patronize yìí. Èèyàn làwa náà bíi tiwọn. So ká ríra wa as èèyàn, ká dẹ̀ dúró bẹ́ẹ̀, ká yọ complex kúrò. Ohun tí wọ́n ń ṣe, gbogbo ohun tí wọ́n ń build, àwa náà lè build ẹ̀. Ẹni tó bá àti ju ẹ̀ ṣe, àwọn tó nídìí ìrànlọ́wọ́ láàrin ara wa, ká ran ara wa lọ́wọ́ láti dìde, ká dẹ̀ máa ra ọjà láàrin ara wa.
Àti jù bẹ́ẹ̀ lọ.
Ṣe rí ọ̀rọ̀ pé owó ń spend 6 hours láàrin àwọn èèyàn dúdú yẹn, ó máa di ohun àfìsẹ́yìn, nípa pé ìgbà tí èmi lówó lọ́wọ́ ń sìn tí mo fẹ́ jẹun, shop tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé mi, mo mọ̀ pé èèyàn dúdú ló ní, ibẹ̀ mo ti lọ ra ohun tí mo fẹ́ rà. Ìyẹn náà á mú owó yẹn, á fi tọ́jú ọmọ tóun náà bí, bóyá ọmọ á mú lọ school, ọmọ ẹ̀ náà tó. Ṣó yé yín? Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, á take the same way tí wọ́n ṣe ń ṣe láàrin àwọn Caucasian, láàrin àwọn Jew, bẹ́ẹ̀ làwa náà, àwa náà lè ṣe bẹ́ẹ̀ tí a bá ní ẹ̀kọ́ ipe ká ranra wa lọ, torí tó bá da fún Táyé náà ló máa da fún ló máa kan Ìdòwú. Ṣó yé yín? So kódẹ̀ tó dọ́dọ̀ Ìdòwú, of course, á ti dé ọ̀dọ̀ Kẹ́hìndé. Ṣó yé yín? So a take care ara wa, àwa ara wa náà la lè tọ́jú ara wa.
Ẹ ṣeun púpọ̀. Ẹ ṣeun púpọ̀, Ọ̀jọ̀gbọ́n Láre. Nǹkan mẹ́ta lèmi tiẹ̀ fẹ́ mẹ́nu bà lórí nǹkan tẹ omi ọgbọ́n tẹ bù fún wa yìí. Àkọ́kọ́ bẹ̀ ni ẹni pé ká dẹ́kun ìwà àbàjẹ́, ìwà ìmọ̀tara ẹnìkan, ká bẹ̀rẹ̀ sí ní ranra wa lọ́wọ́. Ẹni ká rìn ká pọ̀, yíyẹni yẹni, ká wá ọ̀nà láti máa ṣe ìfọwọ́sowọ́pọ̀. Ẹ sì ní pé tẹ́nítẹ́ní tèkísà ń tààtàn, ká gbé n tó jẹ́ tiwa, ká gbé e lárugẹ. Ẹ ṣeun púpọ̀. Ìbéèrè tó tún fẹ́ pẹ́ èyí tá a bẹ̀rẹ̀ lọ́wọ́ yín ni, many people believe that networking is just about meeting people. We would wonder what your point of view and approach to networking is. Tẹ́ bá lè dá wa lẹ́kọ̀ọ́ lórí yẹn. What's your point of view on networking and what's your own approach?
Ẹ ń gbọ́ mi, àbí?
À ń gbọ́ yín dáadáa yékéyéké.
So my point of view lórí networking, lórí, ẹ jọ̀ọ́ ẹ má bínú, kí ni Yorùbá networking?
Ah, ìyẹn fẹ́ ó fẹ́ ká mọ̀mọ́ díẹ̀, ká máa bára ẹni ṣe, ìbára ẹni ṣe.
So ṣe rí bẹ́ẹ̀ mi ṣe rí networking, ká máa bára wa ṣe, yes, ni pé ohun tí mo rí or àǹfààní tí mo rí ń bẹ̀ ni wípé ó pọ̀, kò tiẹ̀ ń ṣe, kò ń ṣe ohun tí a lè kà tán bọ̀, ó pọ̀, but a máa mẹ́nu bà èyí tá a lè mẹ́nu bà ń bẹ̀. Àkọ́kọ́ bẹ̀ ni pé network, ẹni téèyàn bá network dáadáa, àkọ́kọ́ ni pé ó máa fún yàn ní confidence àti lè ṣe mọ̀, confidence àti lè approach èèyàn, àti lè báyàn sọ̀rọ̀. Kò easy, kò ń ṣe gbogbo èèyàn ló ní ìgboyà or ló ní irú èmi gan tí mò ń sọ̀rọ̀ yìí, introvert ni mí, mi ò mọ, àmọ́ iṣẹ́ tí mò ń ṣe, of course, mo mọ̀ pé àti téèyàn bá fẹ́ dìde, téèyàn bá fẹ́ dàgbà sókè, o ní láti mọ̀yàn, o ní láti, excuse me, èèyàn ní láti mọ̀yàn, a ní láti bára wa ṣe. So tá a bá ń lọ sí òde, event, àwọn èèyàn tí mo mọ̀ pé, "Ah, ẹni yìí, nǹkan báyìí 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 ló ń ṣe, mo lè need ẹ̀ fún nǹkan báyìí báyìí, mo lè need advice àbí nǹkan kan látọ̀dọ̀ ẹ̀," màá fúnra mi ní ìgboyà àti lè súnmọ́ onítọ̀hún. Mi ò dẹ̀ ní sọ́ra mi di nuisance, of course. Màá mọ bí mo ṣe máa approach onítọ̀hún, tí màá bá wọn sọ̀rọ̀, tí a dẹ̀ máa gbọ́ra wa yé, tẹ́ òun gan á mọ̀ yìí pé ẹni tóun bá sọ̀rọ̀ yìí, torí àsọmọ Yorùbá, èèyàn gbọ́dọ̀ ní ọpọlọ pípé. Ṣó yé yín? Àsọmọlúwàbí, ọpọlọ pípé ó ṣe pàtàkì. So ẹni tóun bá sọ̀rọ̀ gan á mọ̀ pé, "Ah, ok, orí ẹni yìí pé," òun náà á wù ú láti mọ̀yàn. Ṣó yé yín? And so one of the importance of networking, of course, is to build your confidence. It will strengthen your business network, meaning téèyàn bá mọ èèyàn, iṣẹ́ téèyàn ṣe á ní, á tún fi ní
Á gbèrú sí i.
Á fi gbèrú sí i nípa pé opportunities lè wà láti anywhere. Èèyàn lè ní idea. Ṣe rí, tá idea bá wá, téèyàn dẹ̀ rí resource, ìyẹn bíi kí ni resource yẹn náà?
Kóríyá àti
Ohun téèyàn need láti fi gbé idea náà dìde.
ohun èlò.
So nǹkan èlò téèyàn need láti fi gbé idea náà dìde, most of the time ó lè jẹ́ owó, ìgbà míì ó lè jẹ́ connection kankan ni. So bí mo ṣe mọ̀ yín sìn, mo dẹ̀ ní idea kan, mo dẹ̀ wá pè yín wípé, "Ah, Ọ̀gbẹ́ni Àkànjí, mo mà ní idea báyìí báyìí báyìí. Bí mo ṣe sùn tí mo jí, mo idea, ẹ mọ̀ pé iṣẹ́ tiwa, creativity, mo ní idea báyìí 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 báyìí." A dẹ̀ jọ sọ. Ibi tí mo ti bá yín sọ yẹn, ẹ̀yin náà lè fún mi ní, ẹ lè advice mi, ẹ lè bá mi tún idea yẹn ṣe, tí idea yẹn á tún make sense. Ibi tá a dẹ̀ ti jọ ń sọ yẹn, ẹ̀yin náà lè pa, "Mo dẹ̀ mọ èèyàn kan o, ọ̀gbẹ́ni Káyọ̀dé kan wà níbì kan, òun náà lè ní nǹkan báyìí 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 o." Ẹ tún connect ẹni yẹn. Bá ṣe ibi tá a ti ń ṣe yẹn, gbogbo ohun tá a need láti fi make idea yẹn kó dìde, á dìde. Ara àǹfààní networking nìyẹn. And of course, a máa build idea, then profile èèyàn náà. Èmi gan tí mo wá network pẹ̀lú àwọn èèyàn nísìnyí, tẹ bẹ́ẹ̀ ṣe, tẹ bá meet mi sìn, ṣó yé yín, ẹ mọ àwọn tí mò ń bá ṣe, ẹ wá rí i pé, "Ah, àwọn èèyàn pàtàkì lẹ́ni ń bá ṣe, profile mi lọ́dọ̀ yín ti lọ sókè nìyẹn." Ṣó yé yín? Iṣẹ́ tẹ máa gbé fún mi, ẹ̀yin náà ẹ ní fojú yẹpẹrẹ wò mí nípa pé mo network pẹ̀lú àwọn èèyàn tí Ó necessary. So béèyàn dẹ̀ ṣe network, èèyàn náà tún gbọ́dọ̀ fàyè lẹ̀ fún àwọn èèyàn láti máa wá ní ṣe rí. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni a máa rò pé à léni wọ́n wá bá wa, wọ́n ní ìrànlọ́wọ́ látọ̀dọ̀ wa. Ó yé yín, ó lè dọ̀la kó jẹ́ pé àwọn ẹni yẹn, ibi tán máa wà, àwa gan náà a máa nídìí ìrànlọ́wọ́ látọ̀dọ̀ wọn. Ṣó yé yín? So another importance of networking to me is we will be able to access opportunities. Á fún wa ní àǹfààní àti lè rí àwọn opportunities kọ̀ọ̀kan láàárín ara wa. Bàtà bá mọra wa ń sìn, ibi tá a ti mọra wa, opportunities lè wá látọ̀dọ̀ anybody. Mi mọ̀ bóyá ohun tí mò ń sọ yé yín.
Ó yé wa dáadáa, ẹ ṣeun púpọ̀. Àìsí ńbẹ̀ ni àìbá wọn dá sí ní kókó nínú tẹ́ ń sọ wípé failure to put yourself out there and put your value out there means that you are blinking in the dark. Kò sẹ́ni tí ó rí ọ tó o bá gbéra rẹ síta, kò sẹ́ni tí ó rí ọ, kò sẹ́ni tí ó bá ọ rajà.
Àbí bẹ́ẹ̀ ni.
And I particularly like your comment around it's all about value. Kò ṣe ọ̀rọ̀ àgbà lọ́wọ́ mẹ́rìí. It's not about using people to get to where you want. It's about bringing value yourself and meeting people at the intersection of those relationships to then progress together so that everybody is moving forward.
Yourself,
Kò ṣe pé ẹnìkan kan ń dá jẹ. So thank you so much, sir. Ẹ wo, we will take a break now, a music break, and then we'll be back to ask you more questions. Ẹ ṣeun púpọ̀. Ẹ̀yin tẹ́ wà lórí ètò náà, ẹ ṣeun o.
Ẹ jọ̀ọ́, ká tó lọ, èèyàn kan ní a ní láti wá ìtumọ̀ networking o, so tá a bá
Oh, okay. Okay, a lọ wá, a lọ, a consult sílé agbára sílé èdè.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun, admin, tẹ́ bá lè bá wa play orin tó nítumọ̀ kan. Ẹ ṣeun. While we wait for the admin to play some lively music for us, I want to just welcome everybody who joined while Arákùnrin Ọ̀jọ̀gbọ́n Lanre Lawal was speaking. You're welcome to Yorùbá Professional Network.
Koríkósùn nífẹ̀ẹ́ bí àdánwò nífẹ̀ẹ́, ìfẹ́ dúró tì mí, iná okùn ayé mi, adùn ìfẹ́ rẹ̀ tọ́ mi wá, ìfẹ́ rẹ̀ tú mi sílẹ̀ láyé mi. Ìràwọ̀ òwúrọ̀ mi, ìfẹ́ alálòpin mi, ìfẹ́ tèmi nìkan, ìfẹ́ adùn ọkàn mi, ìfẹ́ tìrọ̀ bí òjò, bí odò tí kò ní orísun ni. Ìfẹ́ mo ní, ìfẹ́ yọ mí, ìfẹ́ ló dá mi. Ìfẹ́ yẹ mí, ìfẹ́ jọ mí, ìfẹ́ ló fún mi. Ìfẹ́ lẹ̀bi, ìfẹ́ lẹ̀mí, ìfẹ́ jó ohunkóhun tí.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú o, ṣé mi nìkan ni mo sọ ohùn nù àbí?
Ó dà pé àgbọ̀ orin mọ́. Ẹ wò.
Onísùúrù sí ni akọni ló ti tọ́, ìwà ìmọ̀ ọ̀fẹ́. Ẹni mo yí ìfẹ́ láyé, àmọ́ wípé ìfẹ́ Olúwa ò lópin. Kò lópin, kò lópin. Ẹni mo yí ìfẹ́ láyé, àmọ́ wípé ìfẹ́ Olúwa ò lópin. Kò lópin, kò lópin.
Mọ̀ ìfẹ́ dára, ìfẹ́. Ìfẹ́ mo ní, ìfẹ́ yọ mí, ìfẹ́ ló dá mi. Ìfẹ́ yẹ mí, ìfẹ́ jọ mí, ìfẹ́ ló fún mi. Ìfẹ́ lẹ̀bi, ìfẹ́ lẹ̀mí, ìfẹ́ jọ ohunkóhun tí ó fún mi. Ìfẹ́ mo ní, ìfẹ́ yọ mí, ìfẹ́ ló dá mi. Ìfẹ́ yẹ mí, ìfẹ́ jọ mí, ìfẹ́ ló fún mi. Ìfẹ́ lẹ̀bi, ìfẹ́ lẹ̀mí, ìfẹ́ jọ ohunkóhun tí ó fún mi. Yeah. Koríkòsùn nífẹ̀ẹ́ bí àdánwò nífẹ̀ẹ́ rí. Yeah. Koríkòsùn nífẹ̀ẹ́ bí àdánwò nífẹ̀ẹ́ rí.
Ẹ ṣeun púpọ̀. Ah, Ọ̀gbẹ́ni Fẹ́mi Akínṣọlá, ó dà pé ẹ fẹ́ sọ fún wa nípa ẹni tó kọrin tán yẹn.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣé púpọ̀, arákùnrin Àkànjí, ẹ kú ètò, ètò náà ní dàrú.
Àṣẹ o.
So ẹni tó kọrin yẹn ni arákùnrin Ọlọ́ládé láti Benin Republic. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń gbọ́ bó ṣe ń sọ Yorùbá yẹn, ẹ rí pé Yorùbá wọn náà dára bíi tiwa báyìí. So ó dẹ̀ wà lára nǹkan tí à ń bá àwọn èèyàn wa sọ, ní pé tí a bá bẹ̀rẹ̀ sí í ronú ní pé Yorùbá pọ̀ ju nǹkan tó wà ní Nàìjíríà lọ, ọjà wa máa tà sí i. À rí ajé kójọ ju èyí tá à ń kójọ. So lára àwọn tá à ń pè ní blood cousins wa nìyẹn ní Benin Republic. Kò in fact, ìgbà tí mo bá wọn sọ̀rọ̀, wọ́n dé Nàìjíríà rí, ṣùgbọ́n gbogbo wa la gbọ́ èdè Yorùbá wọn, bó ṣe rẹwà, bó dẹ̀ ṣe dàbí pé ara wa, in fact, ara wa náà ni gbogbo wọn. So tá a bá bẹ̀rẹ̀ sí í ronú bẹ́ẹ̀ pé gbogbo wa ọ̀kan ni wá, tá à ń tajà bẹ́ẹ̀, ẹ máa rí pé ajé máa pọ̀ sí i fún gbogbo àwọn ọmọ Yorùbá. So ẹ ṣé púpọ̀. À á fi link YouTube wọn àti Spotify síbẹ̀ so that a lè lọ máa gbọ́ àwọn orin wọn náà. So ẹ ṣé púpọ̀.
Ẹ ṣeun púpọ̀, Ọ̀gbẹ́ni Fẹ́mi Akínṣọlá. Omi ọgbọ́n yín ò ní gbẹ o. Thank you so much. Again, we welcome everyone to the Yoruba Professionals Network. This is our maiden event. We're really excited. We're speaking to the gentleman, the Omoluabi extraordinaire, Ọ̀jọ̀gbọ́n Lanre Lawal, a music executive, a mogul for all purpose and intent. And he's been dishing out a lot of wisdom in the last couple of minutes. And so we will proceed. Tẹ́ bá lè tún ṣí aṣọ eégún yín, ẹ̀gbọ́n Lánre, ká tún rójú yín. Ẹ ṣeun púpọ̀. Ẹ rà kẹwàá mute or mute o.
Okay, ẹ má bínú.
Ẹ ṣeun púpọ̀. Thank you so much. Okay, so ìbéèrè tá a tún máa béèrè lọ́wọ́ yín. Please, can you share with us from your experience how networking has helped your own career? What are the practical instances where stepping out of your comfort zone to meet people and be valuable and oil the wheels of relationship has helped? Ẹ ṣeun.
Ẹ ṣé, mo dúpẹ́. Ọmọ àtàpátá dìde ní mí níbi tí mo ti wá. So ibi tí mo ti wá, kò sí àǹfààní àti jáde àbí àti mọ̀ọ́yàn. Iṣẹ́ tí mo ń ṣe lénìí, ẹ mọ̀, àti wọ́n ní ohun téèyàn bá máa dà, àti ilẹ̀ lèèyàn ti máa ní lọ́ ti máa téèyàn bá pay attention, èèyàn á ti rí wípé ẹni yìí, nǹkan báyìí, direction báyìí ló fẹ́ lọ. I mean, gẹ́gẹ́ bí a ti mọ̀ náà, gbogbo ilé tá a bá ti wá ní ilẹ̀ adúláwọ̀ wa níbí báyìí, àwọn òbí wa máa fẹ́ wá it's either kó lọ ṣe doctor àbí kó di engineer àbí kó di àwọn iṣẹ́ bẹ́yẹn bẹ́yẹn tí ó lórúkọ náà máa ń fẹ́ ká ṣe. So ìgbà tí mo kéré, ó wù mí láti di doctor. So òun ló jẹ́ kí n lọ, ìgbà tá à wà ní secondary school ló jẹ́ kí n lọ science class nígbà yẹn, of which ká ní mo mọ̀, mi ò ká ní ẹ mọ̀ Ká ní mo ti mọ̀ tipẹ́.
Science class. Arts.
So àbúrò màmá mi kan, wọ́n jẹ́ èèyàn kan tí gbogbo wa mọ̀, ẹ mọ̀ Abija Wàrà bí ẹkùn, Uncle Tájù.
Ṣúkẹ́.
Bẹ́ẹ̀ ni, ọmọ bàbá kan náà ni wọ́n pẹ̀lú màmá tó bí mi. So uncle mi ni Abija. So wọ́n máa ń wá sílé wa ńgbà yẹn. Tó máa wá and then tá a bá tún rí wọn lórí ẹ̀rọ amóhùnmáwòrán, mo máa ń like àti eré orí ìtàgé wù mí nígbà yẹn. So mo ṣáà sọ fún màmá mi, màmá mi ní okay, àwọn máa sọ fún àbúrò àwọn. Ẹ mọ̀ ìgbà yẹn kò sí fóònù, ìgbà tó wá tún tó ríra ni ó máa ṣẹlẹ̀. Wọ́n ṣáà wálé wá ńjọ́ yẹn, wọ́n ṣáà sọ fún màmá mi ṣáà sọ fún wọn pé, "Ah, ọmọ àwọn ní òun fẹ́ máa bá yín ṣeré orí ìtàgé o, pé báwo ló ṣe máa jẹ́?" Wọ́n ní okay, ohun tó ṣẹlẹ̀ ni pé, ah, àwọn máa máa mú mi lọ ni o, màá lọ máa gbé pẹ̀lú àwọn ni o, torí, I mean, Agége làwa ń gbé, ibi táwọn dẹ̀ ti ń wá, of course, so o kò lè easy. Bàbá mi wá jẹ́ èèyàn kan tó yẹ pé kò fara mọ́ kọ́mọ òun máa lọ gbé pẹ̀lú èèyàn, so àwọn ò gbà. So ohun tí ò jẹ́ kí n lọ gbé pẹ̀lú Uncle Tájù ńgbà yẹn nìyẹn, that Abija Wàrà bí ẹkùn ńgbà yẹn nìyẹn. Ìyẹn ṣáà ń lọ. So mo ti ní interest nínú entertainment láti kékeré, láti ilẹ̀. Mo dẹ̀ fẹ́ràn orin, but nígbà tí àwa ń dàgbà, gbogbo ẹ̀ à ń ṣe, à ń lọ school, à ń ṣe gbogbo ẹ̀, mo sì ń nífẹ̀ẹ́ sí entertainment. So ìgbà yẹn èmi mọ̀ pé mi ò mọ orin kọ, but mo nífẹ̀ẹ́ orin gidi gan. So ohun tí mo máa ń ṣe ni pé mo máa organize event ní school nígbà yẹn. In fact, àwọn ẹlòmíì bá organize event, wọ́n máa ń lo orúkọ mi pé torí wọ́n mọ̀ pé, ah, event tí máa ti ṣe o, àwọn èèyàn máa wá. So ibẹ̀ ni díẹ̀díẹ̀ ni ibẹ̀ ni àwọn ọpọlọ yẹn ti wá pé, ah, ok, eléyìí tí and then ìgbà tí mo máa lọ school, computer science mo lọ kọ́kọ́ lọ study. Ṣé kí n tó wá ṣe another exam tí mo fi ṣe àwọn exam arts, tí mo wá lọ ṣe mass communication. So ìgbà tí idea yẹn ti wá tí mo ti ní pé ẹ wo ọ̀rọ̀, àti pé mi ò nífẹ̀ẹ́ physics láti ilẹ̀. Physics jẹ́ iṣẹ́ kan tó yẹ pé wò mi ò nífẹ̀ẹ́, àti wá pàṣẹ gan tó wá lágbára. So ní school a ṣáà ń ṣe àwọn kíní ẹ̀. So ìgbà yẹn ni mo ti mọ̀ nípa networking, nípa pé àwọn other school tá à ń gbọ́n pa àwọn èèyàn tá à ń gbọ́n pa wọn ní other schools tí wọ́n ṣe event tí ó dẹ̀ tó múnádóko, mo máa lọ ń wá wọn. Ṣé yẹn máa wá wọn lọ. Then àwọn èèyàn tá a máa ń gbọ́, ẹ mọ̀ ìgbà yẹn kò tíì sí internet ní ayé ìgbà táwa fi wà ní ilé ìwé. So nínú àwọn tá à ń kà lórí newspaper, àbí tá à ń gbórúkọ wọn ní rédíò, àbí tá à ń gbórúkọ wọn ní news wípé wọ́n ṣe nǹkan gidi nínú entertainment industry, mo ń wá gbogbo wọn, máa wá wọn lọ, máa lọ bá wọn sọ̀rọ̀ pé nǹkan báyìí báyìí báyìí. Ibẹ̀ ni mo ti pàdé ẹnìkan tó sọ fún mi pé, ah, mi ṣe kúkú máa manage àwọn olórin. Mo rò pé kò kọ́kọ́ yé mi pé manage báwo báwo, kí ni wọ́n mean. Wọ́n ṣàṣàlàyé fún mi pé ṣé wọn pé olórin àwọn náà kọrin, but àwọn ò understand business side of the work itself, wípé so wọ́n máa need manager tó máa tọ́ wọn sọ́nà, wípé mo ní skill àti máa mọ̀ọ̀yàn, àti máa jáde, àti máa so màá lè gbé orin wọn, màá lè gbé lọ káàkiri radio station tó yẹ kó lọ, TV station tó yẹ kó lọ, màá lè broker deal opportunities tó bá yẹ kán ní. Ibẹ̀ yẹn ni idea yẹn ti kọ́kọ́ wá sí mi lórí pé ok, ó dà yẹn pé nǹkan gidi lélẹ̀. So mo ti gbà, mo ti fọkàn sí pé nǹkan tí mo fẹ́ máa ṣe nìyí, management. So àkọ́kọ́ àǹfààní tí networking fún mi nìyẹn. Ó fún mi ní direction, because ìgbà yẹn kan dá gbogbo ẹ̀pọ̀ náà ni. Ìjọ́ tí event bá yọ, á ṣe. Ìjọ́ tí ọ̀rẹ́ mi yìí ń kọrin, mo dẹ̀ máa ń pàdé ẹni báyìí ní kinní kan, yá mú orin ẹ wá jẹ́ mo lọ fún wọn ní radio station báyìí. A kàn ń dà pọ̀ ni. So ìgbà yẹn tí mo pàdé àǹtí yẹn ni wọ́n fún mi ní direction. So that's one benefit tí mo kọ́kọ́ rí nípa networking. So àǹtí yẹn gan fúnra ẹ̀ ló wá introduce mi sí ọ̀gá mi tó ń jẹ́ Efe Ọmọrògbè, tó ní Now Music. Now, time yẹn ní group kan tó popular Nigeria ṣẹ̀ṣẹ̀ break up, Plantation Boys, wọ́n ṣẹ̀ṣẹ̀ break up. So Efe ló wá jẹ́ manager fún Two Face. Iṣẹ́ yẹn wá pọ̀, ó wá need support. So ní Efe fi mú mi mọ́ra pé okay, ìwọ kúkú ní akíkanjú lórí iṣẹ́ yìí, ló fi mú mi sọ́dọ̀ la fi bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, la fi jọ ń ṣe, ni mo fi ń bá Efe ṣiṣẹ́. So ara another àǹfààní tí mo rí látara networking ni bí mo ṣe pàdé Ọ̀gá mi. So ibẹ̀ ni mo ti kọ́ most of the things tí mo mọ̀ látara Ìfẹ́. Ibẹ̀ náà mo ti pàdé àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí mo mọ̀. So ara nǹkan kan táwọn náà tún benefit, that's iṣẹ́ yẹn tán benefit lára mi ni pé èmi ìgbà yẹn, ọ̀gá mi ó àwọn fẹ́ wà lórí pé ká máa manage ẹni táwa manage yìí. Wọ́n dẹ̀ ní another TV production tó ń ṣe, wọ́n ń pè ní Global Sounds nígbà yẹn, òun ló di Nigeria lẹ́nu. Wọ́n ní TV production tó ń ṣe, so àwọn fẹ́ focus lórí ìyẹn. Èmi kàn rò pé, "Ah, ẹ jẹ́ ká sọ kíní di business, a lè mú àwọn artist mi wá yẹn." Àwọn fi rò pé ok, nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé Now Music, it's the body, so a máa ní Now Music Management, ká máa manage artist. So èmi wá head Now Music Management. So ara àwọn artist a manage nígbà yẹn ni Rugged Man, ara wọn ni Freestyle ní Yola. Majority of àwọn tá a mọ̀ léni tó jẹ́ àwọn olórúkọ ńláńlá ní music, Idris Abdulkareem, ọ̀pọ̀ bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ yẹn tá a manage tí network àbàdà ṣe ń pàdé wọn náà ni pé ibi tá a bá ti lọ sí event ni màá ti lọ bá wọn. Èmi ẹ̀ dẹ̀ mọ̀ pé mo kéré nígbà yẹn, àwọn àgbàlagbà làwọn ènìyàn. So àwọn ẹ̀kọ́ tí mo kọ́, àwọn tí mo ti mọ̀, màá lọ bá wọn sọ̀rọ̀ pé, "Ah, company wa, àwa la ṣe lè, àwa la ṣe lè, àwa la ṣe lè." Ẹ̀ẹ́n, ok, ó yá náà, jẹ́ ká ṣe 3 months trial period. Irọ́, a lè ṣe 3 months nítorí ìdí báyìí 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 báyìí. Ok, wọ́n yẹn ńkọ́? Ẹ jẹ́ á ṣe 2 years. Bá a ṣe mú artist wọlé nìyẹn. A dẹ̀ dúpẹ́ pé gbogbo àwọn artist tá a mú wọlé, gbogbo wọn ṣoríire, ló fi di pé orúkọ company wa di ńlá. So ìgbà tó di 2007 lèmi náà fi rò pé ok, kémi náà lọ bẹ̀rẹ̀ tèmi. Ọ̀gá mi dẹ̀ fún mi ní gbogbo support tí mo need. So gbogbo àti ibẹ̀ yẹn náà, networking náà ni ló mú everything. Most people, in fact, a lot of iṣẹ́ tí mo gbà, àwọn èèyàn tí mo ti pàdé tó yẹ pé a ti pàdé nípa ìrìn kan àbí kejì láti pàdé ara wa, láti mọ́ra wa, gbogbo wọn padà wá pé wọ́n pè mí later pé, "Ah, okay, since tí mo ti kúrò ní bíbá yìí, ṣá lè jọ ṣiṣẹ́ pọ̀?" Ọ̀rẹ́ mi kan tí mo pàdé lára àwọn ẹ̀gbọ́n ìgbà tí Banky W, for instance, òun ní mo lè ní òun the first major artist tí mo máa manage nígbà tí mo bẹ̀rẹ̀ ti tèmi. Ìgbà yẹn it was Black Brother Entertainment. Ẹni yẹn bí ọ̀gá náà jẹ́ fún mi, but rédíò làwọn ti ń ṣiṣẹ́. So àwọn náà introduce ìgbà tó dé sèkó láti Amẹ́ríkà, ìgbà tí Èbúté Mẹ́ta ṣẹ̀ṣẹ̀ tó ń popular, so ó nídìí ẹni tó máa mú káàkiri, lẹ́ni ẹ fi introduce wa, la fi jọ ṣiṣẹ́ pọ̀. And iṣẹ́ yẹn náà tún wá gbòòrò, Elédùmarè fàṣẹ sí tó yẹ pé iṣẹ́ yẹn lọ sókè dáadáa. So from there, àwọn èèyàn tí wọ́n mọ̀ wá tẹ́lẹ̀ náà tún wá mọ̀ pé, "Ah, okay, ẹni tó ṣe iṣẹ́ yìí fún ẹni yìí, èmi náà fẹ́ kó ṣe fún èmi náà." Wọ́n á tún pè wá ṣé yẹn. And then story yẹn tí mo manage last, Brimo, ìyẹn náà a ti mọ́ra láti bóyá 2006 or thereabout kó tó di pé a padà jọ ṣiṣẹ́ papọ̀ ní 2013. So gbogbo networking ó ṣí ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà fún mi títí di òní tí mo yẹn sọ̀rọ̀ yìí. Àwọn èèyàn tí mo mọ̀ ni ó ń pa ló ń fún wa lóúnjẹ jẹ lénìí, and most people tí mo dẹ̀ mọ̀, ara networking náà ni. And networking kò dìgbà tá a bá lọ event, ṣé yẹ yín? Ẹ jẹ́ n fún yín ní àpẹẹrẹ. Ibi tí a wà lénìí tá a ti ń sọ̀rọ̀ yìí, ẹni tí ó ṣe àtọ̀nà bá ṣe mọ́ra, orí íńtánẹ́ẹ̀tì láti pàdé. Mi ò lè introduce ẹni yẹn tí mò ń sọ yìí, mi mọ̀ bóyá wọ́n máa allow mi kí n dárúkọ àwọn. Ok, mi ò lè introduce wọn sí èèyàn kan lénìí kí n sọ fún wọn kí má tí má máa introduce wọn, brother mi máa pè wọ́n. Ṣó yé yín? A mọlé ara wa, a mọ family ara wa, ó yé yín? Ìgbà tán wá ṣègbéyàwó ní Èkó yìí, èmi náà travel lọ ibi tán ti Èkó yìí, I mean, ní ibi tán ti ṣègbéyàwó, èmi náà travel lọ síbi tán ti ṣègbéyàwó nítorí ọmọ ìyá mi ni wọ́n. Ara networking la fi mọ́ra, ṣó yé yín? And bọ́n dẹ̀ ṣe wà yẹn, tí n bá ní idea, business idea tí mo rò pé ẹni ló lè ṣe, mi ò ní rò lẹ́ẹ̀mejì nítorí trust ti wà. Àti mọ́ra, àti mọ́ra wa, àti mọ̀ pé ẹni yìí ó sure fún mi. Mo dẹ̀ mọ̀ pé àwọn náà tó bá ní anything tó fẹ́ ṣe ń bì báyìí, tó ní ìdèyàn, tí ò bá tiẹ̀ involve, kó má jẹ́ business, pé, "Ah, ok, mo máa ní ìdèyàn láti bá mi ṣe nǹkan báyìí báyìí," kó jẹ́ anything, wọ́n mọ̀ pé máa dìde, máa bá wọn ṣe. Ṣé yé yín? Ara àǹfààní tí networking tó máa ń fún wa nìyẹn. So kò ń ṣe gbogbo ìgbà náà ni networking lè jẹ́ ká máa fi ro pé ẹ business.
Ó gbọ́dọ̀ mú business wọlé, ó gbọ́dọ̀ mú owó wọlé. Ìgbà míì, ọ̀pọ̀lọpọ̀ àǹfààní la lè ṣe fúnra wa nípa pé à network tí ó tún ju owó lọ, tó ju iṣẹ́ lọ. Èmi dẹ̀ ti jẹ ọ̀pọ̀lọpọ̀ àǹfààní bẹ́ẹ̀ látara pé mo network dáadáa, whether physically, online or any other method of networking.
Ẹ ṣeun púpọ̀. Wọ́n ní ènìyàn láṣọ mi. Òní kókó inú ìwé ìròyìn yẹn wípé no matter how great you are, no matter how competent you are, you must oil the wheel of relationships and learn to work with people. Your success in the marketplace is at the mercy of your ability to collaborate with people. All those secondary school spirit of competition, there is place for competition because competition itself drives growth. But in the real marketplace, especially for any young person who is listening, what Ọ̀jọ̀gbọ́n Lare is telling us is that you must learn to oil the wheel of relationship and learn to partner with people. You are six people away from Bill Gates if you know how to network and how to navigate yourself accordingly. And everything we are trying to become, really and truly, somebody has the answer. Kórí má gbé wa kọjá ire, láṣẹ Èdùmàrè. Thank you so much, sir. I'm going to ask a few more questions, then we open these up because what we want to do is also make this as interactive as much as possible. So I think the next question is probably to ask you, from your experience, which way can Yoruba build and sustain this kind of network? What kind of advice would you give to people in the room who are listening to you, sir? Practical advice.
Well, first thing ni pé a ní láti kọ́kọ́, first thing, ṣe rí ẹni tí ò ní ní téèyàn ò ní, ẹ lè fúnyàn.
You can't give what you don't have.
What you don't have. So first thing is kéèyàn kọ́kọ́ build ara ẹ̀. Ṣe yé yín? Kéèyàn kọ́kọ́, because ọ̀rọ̀ tá à ń sọ ń sìn nípa ọ̀rọ̀ networking, bẹ́ẹ̀ ṣe wá ń sìn yìí, tí n bá wá bá yín pé mo fẹ́ wá network pẹ̀lú yín àbí anything, tí mo wá ń sọ̀rọ̀ tẹ́ ẹ̀ rí nǹkan kan gbámú nípa ọ̀rọ̀ tí mò ń sọ, ṣó yé yín? Kò sí anything tí ẹ̀hẹ́n. So I need personal development first, individually, ká kọ́kọ́ develop ara wa on whatever it is tá a bá ń ṣe. Tí má jẹ́ carpenter o, bóyá painter ni mí o, bóyá dry cleaning company ni mò ń run o, anything tó bá léwu ká máa ṣe, àkọ́kọ́ ní personal development individually. Then ó ní orúkọ kan tá a wá pè tá a pè ìjọ kan tí mo rí, Think Yoruba First. Exactly. So I need láti also understand pé community development ó wà very important. Community development wà very important. Yes, gbogbo wa fẹ́ ṣoríire, gbogbo wa ní láti ga, gbogbo wa ní láti ní ìlọsíwájú, gbogbo wa ní láti jẹ́ èèyàn gidi. At the same time, a ní láti mọ̀ wípé àwọn èèyàn tó ń súnmọ́ wa náà, a ní láti build wọn, a ní láti build wọn. Ṣe rí, ìwà ó ṣe kókó nínú ìjẹ́ ọmọlúwàbí. Then another thing tún ni nínú nǹkan tí Yorùbá kọ́ wa ni pé èèyàn gbọ́dọ̀ ní inú rere sí ọmọlàkejì. Kò matter bẹ́ni yẹn ṣe jẹ́, kò matter bóyá Yorùbá ni o, bóyá kò ń ṣe Yorùbá o, bóyá anywhere tó bá lóun kéèyàn ti wá, inú rere ó wà very important. So tá a bá ti lè ní gbogbo features yìí now, tá a wá ní irú body, irú association wa yìí, last time tí èmi àtàwọn olóyè ẹgbẹ́ ìtajọ sọ̀rọ̀, mo mention kankan nípa consistency. Consistency is key. Àkọ́kọ́ ni pé lẹ́nu iṣẹ́ tá à ń ṣe, ẹ jẹ́ á kọ́kọ́ gbé ọ̀rọ̀ ẹgbẹ́, ká kọ́kọ́ gbé yẹn sẹ́gbẹ̀ẹ́, ẹ jẹ́ á sọ̀rọ̀ nípa personal development. Ṣó yé yín? Lénìí, ìgbà tẹ́ rí mi, mo sọ fún yín pé I'm a music business professional.
Ẹ pàdé mi lọ́la, mo sọ fún yín pé, "Ah, I am now into nǹkan míì tí ò jọ mọ́ entertainment." Ẹ tún rí mi níjọ́ míì, mo tún sọ fún yín pé, "Ah, mi ò ṣe yẹn mọ́, mo tún ti ń bá wọn ta nǹkan." Ṣó yé yín?
Anywhere belle face.
Ó ti yé yín? So ẹ lè place mi sí nǹkan kan wípé nǹkan báyìí lẹni yìí ń ṣe. Ṣó yé yín? So that means I am not consistent, àbí? Ó máa difficult fún yín láti ràn mí lọ́wọ́. Ó máa difficult fún yín láti mọ irú opportunity tẹ́ fẹ́ gbé wá fún mi pé, "Ah, okay, ah, opportunities wà." Ah, wọ́n ní bóyá for instance, artist kan ó need láti, ó fẹ́ push orin ẹ̀ ní Nàìjíríà. Ẹ wá rántí máa rò pé ẹni dẹ̀ ní òun ò ṣe music mọ́ because mi ò wà consistent, ẹni inú òun ò ṣe mọ́, so ẹ ní lè gbé irú opportunity yẹn wá fún mi. The same thing náà ni pé bá ṣe jẹ́ ìgbìmọ̀ yìí, tá bá wà consistent, àwọn èèyàn ò ní take wa serious. Bí ó ṣe affect personal development náà ló ṣe affect group or association. Ṣé ohun tí mo sọ yé yín? So consistency yẹn, two things: personal development, then community development.
Character.
That is two, yeah, which of course, which involves kind of character and all of that. Then consistency, individually and as a group. A ní láti wà consistent. So àwọn nǹkan yẹn ó ṣe kókó láti, ó máa gbé wa síwájú, ó máa move wa síwájú.
Ẹ ṣeun púpọ̀. I'm going to summarize because everything you've said, I have a summary of it here. I'll do a recap when we come back from this short music break. Ẹ ṣeun púpọ̀, Ọ̀jọ̀gbọ́n Lawal.
Mo dúpẹ́.
O terreiro é uma casa acolhedora de irmãos, onde aqui a gente perde os títulos lá fora. São todos aqui meu pai, minha mãe, meu irmão. É uma família unida. Essa casa, esse terreiro, como queira nominar, é um grande útero, onde cabe todos os seus filhos. E todos encontram aconchego, respeito, carinho e, quando necessário, o apoio.
Olúwa mi kí gẹ́gẹ́ o, òrìṣà gíyan lè jabó, lè jabó ajagunã. Olorun abebe teure, Olorun abebe teure, Olorun abebe teure, Olorun abebe teure. Olúwa mi kí gẹ́gẹ́ o, òrìṣà gíyan lè jabó, lè jabó ajagunã. Olorun abebe teure, Olorun abebe teure, Olorun abebe teure, Olorun abebe teure. Olúwa mi kí gẹ́gẹ́ o, òrìṣà gíyan lè jabó, lè jabó ajagunã. Olorun abebe teure, Olorun abebe teure, Olorun abebe teure, Olorun abebe teure.
Deus está em mim. A divindade guerreira que veste branco também pode lutar. E vai lutar para proteger o seu povo. Ó grande Senhor, Criador do céu e da terra, rogamos piedosamente, nos traga a paz. Deus é exatamente o meu Senhor. Ó grande guerreiro que veste branco, nos traga a paz. Axé, axé, Babá, axé, Olodumare.
Olúwa mi kí gẹ́gẹ́ o, òrìṣà gíyan lè jabó, lè jabó ajagunã. Olorun abebe teure.
Ẹ ṣeun púpọ̀. Ọ̀gbẹ́ni Akínṣọlá, ẹ tún dá wa lẹ́kọ̀ọ́ lórí ẹni tó kọrin yẹn.
Ẹ kò sí wàhálà. So ṣẹ́rí, mo ń wo bí mo ṣe lè gbé ọ̀rọ̀ yìí kalẹ̀. Àwọn tó kọrin yìí, wọ́n pè wọ́n ní Group Offer. Ọ tó wà níwájú fà yẹn, wọ́n fẹ́ jẹ́ kó relate mọ́ Ifá. Ṣùgbọ́n àti Brazil dẹ̀ ló ti wá. So lára àwọn nǹkan tó tiẹ̀ tún wá dùn nípa orin àti èèyàn táwọn èèyàn yìí jẹ́, tẹ́ bá lọ wo àwọn tó dá ẹgbẹ́ náà sílẹ̀, ó láwọn méjì kan wọ́n tẹ ilẹ̀ Yorùbá náà rí, but orúkọ wọn, ẹyọ kan nínú wọn jẹ́ Yorùbá Magdalena. Yorùbá ní orúkọ àkọ́kọ́ ẹ̀. Èèyàn kejì ìyẹn jẹ́ Ògún. And tẹ́ bá béèrè lọ́wọ́ ẹ̀, á ní pé òun yọ jáde láti inú Ògún ni. So ẹ ṣẹ̀ dẹ̀ rí title orin yẹn, Olúwa Mi ni. Album tó ti jáde, wọ́n pe title album yẹn ní Ọbàtálá. And ibi tí album yẹn ṣe dáadáa dé, wọ́n win ní Latin Grammy for Best Roots Music Album in Portuguese. Wọ́n dẹ̀ tún win Independent Music Award for Best Album, World Traditional Group. So ó tún wà lára nǹkan tẹ́ bá rí. Ó dẹ̀ tún bẹ́ẹ̀, òun náà mo tiẹ̀ fẹ́ sọ téèyàn kan ti kọ sínú group ní pé 1.3 million views on YouTube. And tẹ́ bá rí àwọn people yìí, wọ́n mọ̀ nǹkan tó ń jẹ́ Yorùbá. Tẹ́ bá lọ wò ó láìpẹ́, ẹ rí tí Àṣàkẹ́ ń sọ, ó sọ ní orí lórí amóhùnmáwòrán tó sọ, tó ń béèrè lọ́wọ́ ẹ̀ all the way ní United States, tó ń béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló dé tó ṣe ń kọrin Yorùbá. Ó dẹ̀ sọ pé Yorùbá yìí ṣe pàtàkì fún òun, ní pé nítorí òun mọ èèyàn mélòó tó ń sọ Yorùbá ní àgbáyé. So òun náà ni mò ń sọ ní pé lẹ́ẹ̀kan sí pé tó bá jẹ́ àǹkárá la fẹ́ ṣe, àbí tó bá tiẹ̀ fẹ́ jẹ́ app la fẹ́ ṣe, àbí tó bá tiẹ̀ jẹ́ pé a fẹ́ gbà àwọn èèyàn síṣẹ́, ká dẹ̀ ronú pé, ah, product tí mo fẹ́ ṣe yìí, àwọn ọmọ Yorùbá Nàìjíríà nìkan kọ́ ló máa gbà lọ́wọ́ mi o, àwọn ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáyé ló fẹ́ gbà. Àárín pé a máa rí èrè kó jọ ju bá ti ń ṣe tẹ́lẹ̀ lọ. Ẹ ṣé púpọ̀, arákùnrin Àkànjí, ẹ má jẹ́ kí n gbàsìkò.
Ẹ ṣeun, Ọ̀gbẹ́ni Akínṣọlá. Tẹ́nítẹ́ní tèkísà tààtàn. Ká tó lọ lórí break tá a lọ yẹn, Ọ̀jọ̀gbọ́n Láre Làwà ń fún wa lómi ọgbọ́n. Màá dẹ̀ gbìyànjú àti summarize àwọn nǹkan tí wọ́n sọ fún wa lórí àwọn ọ̀nà tá a lè gbà láti fi jẹ́ kí gbogbo ohun tá à ń ṣe kó gbèrú sí i nípasẹ̀ bíbá ara ẹni ṣe, networking. Èyí tó jẹ́ alákọ̀ọ́kọ́ tí wọ́n mẹ́nu bà, òun ni wọ́n ní pé personal development. Wọ́n ní don't be an empty barrel. You cannot give what you don't have. Ẹ má jà ṣe àgbá òfìfo. Kò any work you choose, any profession you choose, bó jẹ́ carpenter ló ń ṣe, strive to be the best. There's something called Yoruba excellence. It's not just black excellence. Yoruba peregede means, before you put yourself out as anything, be jẹ́yàn tó mọ tó ń ṣe. Second thing, wọ́n ní pé tó bá ti wá ń ṣe gbogbo tó ń ṣe yìí, má gbàgbé ibi tó ti wá o. Ìwọ náà máa fàwọn èèyàn dìde. Bùnmi bùn ọ́ lọ̀pọ̀lọ́ ń wí. So tọ́wọ́ bá ti làlùyọ, tó ń bá àwọn èèyàn ńláńlá ṣe, má gbàgbé ibi tó ti dìde. Mo tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọ̀gbẹ́ni Láre. Wọ́n ní pé àtàpátá dìde làwọn, ṣùgbọ́n wọ́n mọ ibi tí wọ́n ti ń bọ̀. Wọn ò sì tìtorí pé àwọn ti wá làlùyọ sí má máa bá ẹbí ṣe, má bára ṣe. Wọ́n ń ṣe gbogbo ẹ̀, gbogbo ẹ̀ dẹ̀ ń ṣẹnu re. Olódùmarè á dẹ̀ máa tún máa gbé yín sókè sà. Ìkẹta náà ni pé ìwà, ìwà lọ́ba àwúre. Character is the bedrock of human existence. Whatever it is you are doing, if people cannot trust you, if your word is not your bond, ẹ mọ àwọn problem ta ní pẹ̀lú àwọn tailor. The worst nightmare you can have is dealing with some of these people. They will disappoint you to heaven and hell. So Let's not be those people. There used to be a time when Yoruba worksmen, àwọn oníṣẹ́ ọwọ́, were sought after. Tẹ́ bá fẹ́ àwọn terrazzo, àwọn tiles tó máa ń ṣe sílé yẹn, tẹ́ bá lọ sìn to the market, tẹ́ ń ṣe building project, ọ̀pọ̀lọpọ̀ àwọn nípa àwọn fẹ́ àwọn tó wá láti Togo, because there is this excellence that comes with people from that part of the world. And don't be surprised, many of them are Yoruba people. But because they've grown up in a culture where excellence and character has been put forward as something important, some of these things that we are losing now because of our interaction with Western culture and all of those things, like our ẹ̀gbọ́n said at the beginning, the Yoruba culture is very open. We learn from other people and we are very open. We are very hospitable, but we need to be very careful and be conservative as well. And so that's where character is very important. And he said consistency. He said half the battle in life is showing up. The other half is doing so consistently. So ẹ ṣeun púpọ̀, a dúpẹ́ lọ́wọ́ yín, Ọ̀jọ̀gbọ́n Lanre Lawal. Olódùmarè ò ní fi yín lẹ̀ nígbà kọ̀ọ̀kan o. Ẹ ṣeun púpọ̀. Tẹ bá tún lè jáde kúrò nínú aṣọ eégún íńtánẹ́ẹ̀tì ká tún rójú yín, ẹ ṣeun, ẹ ṣeun púpọ̀, a dúpẹ́ gan ni. Ẹ wo, ní báyìí a ó gba àwọn ènìyàn láyè láti béèrè béèrè lọ́wọ́ ọ̀jọ̀gbọ́n wa. Ẹ jọ̀ọ́, ẹ má dá mi dá ọ̀rọ̀ yìí, so that itọ́ ò ní tán lẹ́nu. Ẹ dákun, ẹ bá wa dá sí ètò yìí. Ìbéèrè wo lẹ ní fún ọ̀jọ̀gbọ́n wa? Ẹ ṣeun púpọ̀. Thank you so much. We want to appreciate everyone who's stayed up until now. We pray that Olodumare will favor your cause and grant you all round favor. Ah, Ọ̀gbẹ́ni Olúwaṣèyí, ẹ gbóhùn sókè o.
Yeah, ṣé púpọ̀ ẹ dẹ̀ ṣe fún àwọn ọ̀rọ̀ tẹ́ ti sọ láti àárọ̀. Ìbéèrè tí mo ní ni pé níbẹ̀rẹ̀ àti tí gbogbo nǹkan tí ẹ̀gbọ́n sọ ni pé bàbá ṣe ràn wá lọ́wọ́ tá à ń support nǹkan táwọn èèyàn wá ń ṣe, òun ló ń jẹ́ kí á gbé sókè. So mo fẹ́ béèrè nípa báwọn náà ṣe ti wà nínú iṣẹ́ orin láti jọ ìtàn tí manage gbogbo wa la rí ibi tí music industry Nàìjíríà, gbogbo wa la rí bóyá jókòó sí ilẹ̀ Yorùbá, bó dẹ̀ ṣe ti lọ káàkiri ayé. Nígbà tí Ọlámídé bẹ̀rẹ̀, mo rántí pé èmi náà wà láwọn tó máa ń sọ ṣá, gbogbo wa la máa ń sọ pé local champion. Ṣùgbọ́n láti inú ipa tọ́lámídé, láti orí Dagrin Ọlámídé sórí Àṣàkẹ́ ńsìn, a rí bí journey yẹn bọ́n ṣe dì, bọ́n ṣe gbé, bọ́n ṣe grow lórí iṣẹ́ tí oníkálukú ti ṣe débi tán délé ni. Ṣùgbọ́n mo wá bẹ̀rẹ̀ ni pé bọ́n ṣe sọ pé ká máa ràn án lọ́wọ́, wípé níbi tí music industry Nàìjíríà àti bí ibi tá a rí Àṣàkẹ́ as an example tó délé ni, dúró àwọn èèyàn máa ń sọ, but fún ẹni tó yẹ pé inú industry ẹ̀gàn náà wà, ṣé òótọ́ ni pé bí a ṣe support àwọn èèyàn wa, ó wà lára nǹkan tó jẹ́ pé wọ́n ṣe débi tó dé níbi? Nítorí pé ńgbà kan àwọn náà ti nígbà táwọn náà dàgbà, tá bá ṣe party, tá máa play orin òní, play orin kan tó jẹ́ orin Nàìjíríà ọ̀ tó tiẹ̀ wọ́n kàn gbogbo orin Amẹ́ríkà náà máa play rap, gbogbo ẹ̀. Gbogbo àtó yá ó ń wọ̀ ní ìsìn. Tá bá play orin, ìgbà kan wà lẹ́pẹ́ á play orin Nàìjíríà ló máa play. Lénìí sìn, mo lè sọ pé tí máa play orin Yorùbá, máa play látòkè délẹ̀ tẹ̀lé àwọn àgbọ̀ láti artist Yorùbá kan sí mi sí mi sí mi, tẹ́ pé a máa rí tó ń sọ Yorùbá, tẹ́ pé tí ò bá ṣe half orin yẹn náà sọ Yorùbá, wọ́n máa sọ tó jù bẹ́ẹ̀ lọ. So ṣé ríran wa lọ́wọ́ tá a ran àwọn artist wa lọ́wọ́, ṣó wà lára nǹkan tó gbé wọn débi tán délé ni, àbí àwọn aráàta tó ràn wọ́n lọ́wọ́? Nǹkan mo fẹ́ kán fi mọ̀, kán sọ fún wa ní. Ẹ ṣé gan.
Ẹ ṣeun, Ọ̀gbẹ́ni Ṣèyí. Over to you, ọ̀jọ̀gbọ́n.
Ẹ ṣé gan, mo dúpẹ́. Yeah, òótọ́ ni, ríran ra wa lọ́wọ́ tá a ran ra wa lọ́wọ́ náà ni ó jẹ́ kí àwọn ará ìta kí wọ́n lè rí wa. Àwa ara wa, àárín ara wa náà láti ran ara wa lọ́wọ́ dé point tí àwọn ará ìta tí wọ́n fi rí i pé okay, ó dàbí ẹni pé nǹkan kan wà níbí báyìí o, ẹ jẹ́ ká lọ tap ẹ̀, torí gbogbo ohun tí ó fún wa ní gbogbo nǹkan tá à ń rí pé okay, music industry wa, ibi tí a rí pé a wà lénìí, position tá a wà lénìí, tá a bá wò dáadáa, gbogbo platform tí ó fún wa ní ibi tá a wà lénìí, kò sí èyí tó jẹ́ tiwa ńbẹ̀.
Ara nǹkan tí a sọ ní ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí náà nìyẹn nípa distribution of wealth, nípa bí owó ò ṣe kí ń dúró láàárín wa, ṣó yé yín? Nípa pé ohun tí a build fúnra wa kò pọ̀, tó jẹ́ pé àwa la ní kò pọ̀. So gbogbo platform tá a ti ń play orin yìí, gbogbo platform tí ó ń ta orin yìí fún wa, kò ń ṣe tiwa, ṣó yé yín? But n tó wá dé ká tó dé position débi tí àwọn yẹn náà fi rí wa wípé ok, ó dàbẹ̀ ń pé àwọn people yìí náà ní market o, wọ́n ní nǹkan kan tí ó make sense o. Ìranra wa lọ́wọ́ tá a ranra wa lọ́wọ́, òun ni ó gbé wa débẹ̀. Ìgbà kan wà, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, àní tá a bá lọ party, àwọn orin òyìnbó ní gbogbo wa là ń gbọ́, tí Olódùmarè fi bless wa pẹ̀lú àwọn Kenny Ògúngbè, àwọn bàbá wa Kenny Ògúngbè àti Dayọ̀ Adénẹ́yẹ. Àwọn ni wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti máa dó. Àwọn kan ti bẹ̀rẹ̀ before then tó yẹ pé wọ́n fáwọn èèyàn platform, but nǹkan tó di industry ta nílé ni àwọn ni wọ́n bẹ̀rẹ̀. No disrespect to àwọn tó ń run Premier Music nígbà yẹn, àwọn tó ń run gbogbo record label tó sign àwọn tó ń ṣiṣẹ́ gidi, iṣẹ́ takuntakun gbà yẹn. A ranra wa lọ́wọ́ débẹ̀ náà ni. Tá a bá tún wà rò lọ rò bọ̀, ṣe rí iṣẹ́ wa ní as ọmọ Yorùbá, tá a bá rò lọ rò bọ̀, à ń fi ara ṣe iṣẹ́. Then majority of us, a máa ń ní ìran, a máa ń ní foresight.
Ojúsùn.
Ojúsùn, thank you. A máa ń ní foresight. Ṣe rí gbogbo ohun tí ó ń ṣẹlẹ̀ lénìí, gbogbo nǹkan tá à ń enjoy lénìí, ó kàn jẹ́ pé internet ti wà, so information ó ń jáde dáadáa. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lénìí, gbogbo ẹ̀ làwọn Sunny Adé ti ṣe sẹ́yìn. Àwọn Sunny Adé ti lọ perform ní any country wo lẹ fẹ́ dárúkọ tí hall wọn sell out? Ṣó yé yín? Ọlọ́run fọ̀run kẹ́ Majek Fashek, Ọ̀gbẹ́ni Máyọ̀kódùnmí Fàṣàkì. Ah, ah. Àwọn náà kọ́kọ́ sign the biggest record deal out of Africa nígbà kan. À ń sọ̀rọ̀ in millions of dollars in early 90s. Ṣó yé yín? But kán tó débẹ̀ yẹn, ilé náà ti bẹ̀rẹ̀. Ṣó yé yín? Àwa ara wa, àwa ti lé, àwọn tí wọ́n wà nílé ni wọ́n fún wọn ní support tó hàn talent wọn débi pé àwọn ará ìta fi rí wọn wípé, ah, ẹni yìí nǹkan. Now, gbogbo orin tó ń kọ nígbà yẹn, I'm sorry, mo ń sọ̀rọ̀ nípa Majek Fashek nsìn. Orin tí wọ́n ń kọ nígbà yẹn, reggae ni, àbí? Of course, reggae ò ń ṣe orin ilẹ̀ wa. Ohun táwọn wá ṣe ni pé wọ́n wá fi gángan sínú inú reggae. Ohun tó ta orin wọn nìyẹn káàkiri àgbáyé. Wípé ah, ah, irú eléyìí tún yàtọ̀, àwọn tó wá ní style táwọn tún fi ń deliver. Ṣó yé? Nínú orin wọn, wá tún sọ Yorùbá. Mo ti sọ fún wọn kí wọ́n gbà, mi ì mọ̀ bóyá ẹ rántí àwọn orin yẹn. Débi pé gbogbo àgbáyé tún wá gbà á, tó fi ń control, what's it called? Tó fi ń gba deal tó strong. Iṣẹ́ tèmi ṣe yìí lénìí, mi mọ̀ bóyá tẹ bá notice pé àwọn artist tèmi máa ń bá ṣiṣẹ́, wọ́n mo máa ń mo máa ń mo máa ń mo máa ń pick wọn ni.
Select.
Reason ni pé àwọn èèyàn kan wà tèmi, irú Angelique Kidjo téèyàn kan mention sí, ṣó yé yín? Èèyàn kan wà tó ń jẹ́ Salif Keita, Youssou N'Dour, gbogbo àwọn èèyàn bẹ́ẹ̀ lèmi máa ń gbọ́ orin wọn. Ṣó yé yín? In fact, àṣírí kan mo fẹ́ sọ fún yín lénìí. Mo wo channel kan, TV station kan ní around 2011, 2012. Mo wo concert Youssou N'Dour tí wọ́n ṣe ní France. Orí mi dẹ̀ wú. Ah, láti Africa, over 13,000 people. Ibẹ̀ yẹn ò tún ṣe concert tó jẹ́ pé àwọn èèyàn dúró ni, kò ń ṣe pé wọ́n to àga ẹnu, wọ́n dúró, gbogbo wọn dúró, wọ́n bẹ̀rẹ̀, wọ́n wá tún wá show concert yẹn láti bẹ̀rẹ̀ báwọn èèyàn ṣe ń wọlé, débi pé ìgbà tó tún parí concert yẹn, àwọn èèyàn ń lọ, táwọn èèyàn fi lọ. Orí mi wú, mo wò pé, ah, I want to do this. Òun ló mú idea Organized Chaos wá. Ṣó yé yín? Òun ló mú idea concert tá à ń ṣe lọ́dọọdún, Organized Chaos wá, débi pé àwa náà ń ṣe tiwa níbí báyìí. So like I mentioned earlier, personal development and all of that. So gbogbo wa náà, support tá à ń fúnra wa nílé, òun ló jẹ́ káràtà kan rí iṣẹ́ tá à ń ṣe.
Mi mọ̀ bóyá àti answer àti dáhùn ìbéèrè yín, Ọ̀gbẹ́ni Olúwaṣèyí.
Ọ̀gbẹ́ni Olúwaṣèyí, ṣé inú yín dùn pẹ̀lú response yẹn?
No, bẹ́ẹ̀ ni, inú mi dùn gan fún nǹkan tó ń sọ, but kékeré tí mo wá fẹ́ add tó wá gbà mí lásìkò ni pé bẹ́ẹ̀ kí n ṣe dárúkọ àwọn Sunny Adé, àwọn Fẹlá pọ́n ti ṣe kọjá. Èmi dẹ̀ ti rí kinní ìgbà kan wípé iṣẹ́ tí a ti ṣe kọjá la tún tún ṣe lénìí, wípé ibi tá a dé lénìí a ti débẹ̀ rí. Ẹ wọ́n fa kíní jábọ́ lẹ́sẹ̀ wa jẹ́ pé jábọ́ àtúntún bẹ̀rẹ̀, ẹni jábọ́ lẹ́sẹ̀ ní abẹ́ ẹsẹ̀ wa ni àtúntún bẹ̀rẹ̀. Kí la máa ṣe lẹ́pẹ́ àfi ní tún bẹ̀rẹ̀ lọ́la? Because bá a ṣe ń lọ sí tó tọ́ ni à ń lọ sókè, àwa náà dẹ̀ ń rí, but láàrin 20, 30 years in future, kó má tó jẹ́ pé àwọn èèyàn ti máa bẹ̀rẹ̀ pé, ah, ẹnìkan tuntun tó kọ́kọ́ perform ní Grammy, táyà ti gbàgbé pé Fẹlá, Sunny Adé, ogun wọn ti ṣe kọjá lọ.
Kí ọ̀jọ̀gbọ́n tó dáhùn, ẹ jẹ́ ń kí yín lẹ́yìn, Ọ̀gbẹ́ni Olúwaṣèyí. Àwọn Japanese mọ̀ tí ń kọ Afrobeat.
Mo gbọ́ Afrobeat ọmọ Korea.
Kódà AI gan ti ń kọ Afrobeat báyìí.
No, kì í tiẹ̀ ṣe, mo gbọ́ ọmọ Korea kan kọ Afrobeat kan, ó kọ bí orin mẹ́ta. Mo gbọ́ orin yẹn. Tán bá bí orin yẹn fún yín, tán sọ fún yín pípọ̀ ọmọ Korea lọmọ tó kọ, ẹ lè mọ̀, ẹ lè mọ̀. So,
Ẹ ṣeun, ọ̀jọ̀gbọ́n, ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́.
So a ní láti máa claim nǹkan tó jẹ́ tiwa. Ìyẹn wà, ó ṣe kókó. And then ìfọwọ́sowọ́pọ̀. Ṣó yé yín? Tá a bá wò ó dáadáa láàrin ara wa gan, àbára ààrẹ àbára wa ṣe kò dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ló ṣe yẹ kó rí. Ó yẹ ká máa gbéra wa sókè ní, ká máa kínra wa lẹ́yìn ni, kò ń ṣe ká máa wá bára wa kan. Of course, like you mentioned earlier, competition náà máa move, but healthy competition ló wà ló ṣe kókó. But nígbà tá a wá ń compete láàrin ara wa, tá à ń favour àwọn ará ìta, ó dàbí kí a jọ ń gbé sìn, mo wá ń favour àwọn ará ìta, mo ń bá ẹni tá a jọ ń gbé jà. Ṣó yé yín? Gbogbo nǹkan tó ń fa ìfàsẹ́yìn fún wa nìyẹn. A dẹ̀ mọ̀ yí pé àwọn tá à ń deal pẹ̀lú níta yìí, kò ń ṣe pé wọ́n nífẹ̀ẹ́ wa bẹ́ẹ̀ yẹn náà. Ọjà wa ń tà náà ṣe ń wá sọ́dọ̀ wa. Tó bá ti dé point pé àwa fúnra wa ti fọwọ́ ara wa àti da ọjà ara wa nù, tó bá ti dé point pé láàrin ara wọn, gbogbo ohun tí à ń ṣe, ẹ wo ibi tí reggae wà lénìí, ṣebí Jamaica ló ní reggae. So ó ti dé point tó yẹ pé white group ti ń win reggae award ní Grammy.
Correct.
So tá bá ti fàyè gbárù nǹkan bẹ́ẹ̀ yẹn, wọn ò ní ìdìwà mọ́. Tó má ti fi wálẹ̀, tán ti dà wá nù, ó ti tán nìyẹn. Tó ti yé yín, gbogbo ohun tí ó ń tà, gbogbo ohun tí àwọn èèyàn ń gbọ́ nínú orin wa tí wọ́n fẹ́ràn, táwọn náà bá ti lè ṣe, ó ti kí náà tún ní ìdíwà fún. So two things tá a lè ṣe is táwa náà bá lè create platform tiwa, ká dẹ̀ support, because support yẹn náà important, support yẹn náà important. Tá a bá ní platform tiwa, tá a dẹ̀ tí gbogbo wa dẹ̀ parapọ̀ láti support platform tiwa yẹn, ó lè keep wa, á keep wa in business for as long as bàbá ṣe fẹ́, torí àwa náà là ń control. So decisions tá a bá make, á máa favour wa ni. Ṣó yé yín? Torí right now, a ní gbogbo àwọn tí àwọn kan ni wọ́n choose àwọn tí wọ́n ń lọ síwájú láàrin wa. Àwọn kan ni wọ́n choose, àwọn tó dẹ̀ ń choose ẹ̀ kò ń ṣe ara wa, kò ń ṣe wọ́n ṣe èèyàn wa, wọ́n ṣe èèyàn dúdú bíi tiwa. Mi mọ̀ bóyá ohun tí mò ń sọ yìí. Àwọn kan náà decide pé okay, ẹni yìí, okay, and kán tó decide pé àwọn fẹ́ mú ẹni yẹn, wọ́n mọ̀ pé àwọn lè lò ní ẹni tó wà gullible táwọn lè control ni wọ́n máa fà sọ́nà, máa fà mọ́ra, wọ́n á fún ní gbogbo nǹkan. So lójú gbogbo wọn bíbà yìí, a máa rò pé, ah, ẹni yìí ó ń lọ, ó ń ṣe báyìí, ó ń ṣe báyìí, ó ń ṣe báyìí, torí agenda náà ṣì ní gbogbo ẹ̀. So that Must agenda, bẹ́ẹ̀ ni.
Agenda must agenda.
So ẹ ní continue láti máa sọ pé wọ́n wà selective àbí wọ́n segregate àwọn kan. Mi ò fẹ́ sọ òyìnbó wípé wọ́n ń yọ àwọn èèyàn dúdú sọ́tọ̀. Ṣó yé yín? Gbogbo nǹkan yẹn làwọn náà try láti protect pé kó má dàbẹ́ ní wípé, but ohun tí wọ́n sì ń fún wa, a deserve jù bẹ́ẹ̀ lọ. Tá a ṣe ń gbà ohun tó ń jọ wá lójú níbi tá à ń pariwo, a deserve jù bẹ́ẹ̀ lọ. Gbogbo nǹkan tá à ń create, opportunities tí à ń create, a deserve jù bẹ́ẹ̀ lọ. But a ṣì máa ṣiṣẹ́ lọ náà ni débi pé a máa fi dé point àti tẹnu wa fi tọrọ. But tá a bá support ara wa, tá a fọwọ́sowọ́pọ̀, ohun tí àkíyèsí tí Ọ̀gbẹ́ni Olúwaṣèyí pè wá sí yẹn, kó má di pé a tún padà sí irú situation bẹ́ẹ̀ yẹn lọ́jọ́ iwájú.
Àṣẹ o, àgbàdúrà ni o, ẹ ṣeun púpọ̀. Kódà kò sọ̀rọ̀ ta lè sọ tán lónìí gan. Ẹ wo, ǹjẹ́ a tún lẹ́lòmíì tó ní ìbéèrè fún ọ̀jọ̀gbọ́n wa? A ti ṣe nílérí fún yín pé a ó parí ètò yìí ní agogo tá a ṣèlérí fún yín pé a ó parí ẹ̀, even earlier if possible, because for us, we have an understanding that professionalism is about backing up your promises with action. Talk is cheap, and once you set expectations, you have to manage those expectations. Yoruba land time is not Nigerian time. We started this show early and we will end early as well, or right on time. So do we have any other question from anyone? Or if you have any thoughts you want to share with us, I believe there is a button that you can use to raise your hand. Apologies, I'm not the best. Okay, so there is a reaction button lórí Zoom, I believe, where you can press that and then raise your hand. Ọ̀gbẹ́ni Ṣèyí rà pé ẹ nawọ́ sókè, àbí sorry, Ọ̀gbẹ́ni Ọlárẹ̀wájú Jẹ́gẹ́dẹ́, ẹ dákun, ẹ já rójú yín, ẹ gbóhùn sókè.
Wọ́n ní láti unmute. Okay.
Ẹ mo ti èmi náà ti Ẹ ṣeun púpọ̀.
Ẹ ṣeun.
Ọ̀gbẹ́ni Jẹ́gẹ́dẹ́, ẹ gbóhùn sókè, ẹ já rójú yín o.
Hello?
Ẹ káàsán, ẹ káàsán sá o, ẹ káàsán gbolé o.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ah, ẹ yán géńdélẹ̀ ni o.
Mo ń sinmi, mo ń gbọ́rọ̀ ni, mo ń sinmi ni, mo wà ní mo ń sinmi ni.
Ìyẹn náà dá, ẹ kú fàájì Sátidé.
Ẹ kú ìgbádùn, Ẹ kú fàájì.
Yes sir, yes sir. Inú mi dùn gidi gan fún ìpéjọpọ̀ yìí, inú mi dùn gan. Nítorí wọ́n ní tí àwọn aráalé méjì, àwọn ẹ̀gbọ́n, àwọn ẹlẹ́bí méjì bá ń jà, tó para wọn, ará ìta ló máa jogún bàbá wọn. So ní gbogbo nǹkan, a máa sọ pé ká máa think Yorùbá first. Kò sí nǹkan tó bá burú ní ká wà conservative nípa nǹkan tá a bá ń ṣe, because bí lára àwọn speaker ṣe sọ̀rọ̀ ń sìn pé kò ṣe pé bóyá ará ìta náà pé wọ́n fẹ́ràn wa lọ títí, nítorí pé ọjà wa ń tà náà ni. So mo fẹ́ I would want us to do something, ká máa ṣe these meetings, as in this thing, like a think tank for the Yoruba race, often and often. Ẹ má bínú pé mo ń lóyìnbó mọ́ Yorùbá mi. So So mo fẹ́ ká máa ṣe often and often because àárín wa, when I got this advert, this for this Yoruba professionals, I was really happy because in this Yoruba, láàárín àwọn ọmọ Yorùbá, a ní àwọn tó wà very talented, a ní àwọn tó ní ọpọlọ, a ní ọ̀jọ̀gbọ́n, a ní àwọn tó yẹ pé tá a bá put heads together, a máa move orílẹ̀-èdè Yorùbá àti Nàìjíríà as a whole.
Ah, kò sí problem.
Tá a bá fojú wo àwọn tí tó ń pè ní Israelite, wọ́n kó wọn papọ̀, wọ́n lọ́ fi di first ọ̀rí tẹ́rí tó ń strong nsìn. So bí àwa ṣe jẹ́ nsìn, a gbọ́dọ̀ ṣe kí ni, a gbọ́dọ̀ ká fọwọ́ ṣọ̀kan, ká gbórí papọ̀.
Àgbájọwọ́.
Bẹ́ẹ̀ ni, àgbájọwọ́, bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà. So bẹ́ẹ̀ yẹn gangan ni a mo fẹ́ ká ṣe. So a lè develop ilẹ̀ wa náà. We can do a lot of things, a lot of things. Yoruba is not just an ethnic group, it's a nation. It's a nation spread across the world. So we can do more. We have professionals, we have professionals in diaspora, we have so many people, many places. So that's just what I want to say, because I'm really happy. I'm really happy. Although I came in late because I mo délé mo drive the by I had to just check my mail. Mo rántí pé reminder ti wọlé, I had to just link up. So I'm sorry for the lateness.
Ah, ẹ Ẹ ṣeun púpọ̀, a dúpẹ́ lọ́wọ́ yín o.
Thank you very much.
Omi ọgbọ́n yín ò ní gbẹ o.
Yes, sir. Àmín, sir.
Ẹ kú ìfarajìn náà. Ọ̀gbẹ́ni Lawal Òrìṣà, ẹ bá wa ṣe ní ṣókí torí àwọn ìlà tí ń form báyìí. Àbí Ọ̀gbẹ́ni Akínṣọlá? Okay.
Yeah, mo kàn fẹ́ sọ̀rọ̀ ráńpẹ́ ni fún ẹ̀gbọ́n Ọlánrewájú ní pé kán má gbàgbé láti ra solar panel láti ọ̀dọ̀ ọmọ Yorùbá tó bá súnmọ́ wọn. So kóru yẹn kó má pọ̀ jù. Ìbéèrè tí mo tún ní fún ẹ̀gbọ́n Lánrè ni wípé tá bá ń sọ̀rọ̀ nípa networking ní ilẹ̀ Yorùbá àti báwo la ṣe fẹ́ jẹ́ kó dára jù bẹ́ẹ̀ lọ. Kí ni nǹkan tó wá sọ́kàn yín tí ẹ rò ó pé àwọn ẹlòmíín máa ń sọ pé introvert ni mí, mo ò lè báyàn sọ̀rọ̀, ṣùgbọ́n mo fẹ́ mọ àwọn èèyàn? Kí ni ìmọ̀ràn tẹ́ lè fún wọn?
Ẹ mọ̀ pé mo sọ náà lẹ́ẹ̀kan náà pé introvert lèmi náà fúnra mi. Mo tó bá possible ni ó máa wù máa kàn máa dá wà nínú yàrá mi ni, màá máa dá ṣe tó bá yẹ pé possible. So kò sí ohun tí èèyàn ò lè kọ́. Téèyàn bá ní, if you are truly interested, you will be able to, you learn it. And then being an introvert, you can always go back to yourself. So kò ní kẹ́ máa network every day. So téèyàn bá jẹ́ introvert náà, kò mean ní pé èèyàn ò lè kọ́ bó ṣe máa báyàn sọ̀rọ̀. Òun ni la ṣe kọ́kọ́ sọ náà nígbà tá a sọ̀rọ̀ pé self development, ara self development náà ni láti kọ́ béèyàn ṣe máa network, béèyàn ṣe máa lè introduce ara ẹ̀, lè ta ọjà tó ń tà, or lè sọ because ara nǹkan tí ó make wa tá a fi ń jẹ́ ọmọ Yorùbá náà nípa pé kéèyàn jẹ́ akínkanjú. So akínkanjú ò mean ní pé bóyá kéèyàn lọ máa jà o. Tí wọ́n bá níyàn jẹ́ akínkanjú tàbí èèyàn ní ìgboyà, kò mean pé bóyá èèyàn ń jà àbí pé èèyàn lọ ń ṣe wàhálà nígboro. Pé èèyàn ní ìgboyà pé o lè express ara ẹ̀ is also one of the qualities that make you or that makes anyone a Yoruba person. Ìgboyà àti lè stand for whatever it is, whether good or bad, o lè stand pé kíní ìṣe bí mo ṣe fẹ́ ṣe rè. So pé mo jẹ́ introvert, it is okay. Ṣó yé yín, brother mi? Péèyàn jẹ́ introvert, ó wà okay, but téèyàn bá dé ibi tó ti need láti sọ̀rọ̀, or ibi téèyàn ti need láti introduce ara rẹ̀, kó wá ìgboyà yẹn. Tí ò bá ní, kó wá. Tí ò bá dẹ̀, kó lọ kó kọ́ bọ́n ṣe ń ṣe, bọ́n ṣe ń ní ìgboyà yẹn àti lè network. Mi mọ̀ bóyá a dáhùn ìbéèrè yín.
Ẹ ṣeun. If it's important to you, you will put your best foot forward. Necessity is the mother of invention, like the àwọn olóyìnbó will say. Tí nǹkan bá jẹ́ n tó ṣe pàtàkì fún ẹ, wàá gbìyànjú láti ṣe, láti sapá, láti jẹ́ kó di mímú ṣe. In the interest of time, Ọ̀gbẹ́ni Lawal Òrìṣà, ṣé ẹ lè gbóhùn sókè? Ìṣẹ́jú ráńpẹ́ la fún yín o. Ìṣẹ́jú ráńpẹ́.
Hello sir, ẹ ṣé gan o, mo dúpẹ́ lọ́wọ́ ilé. Mo ní kí n lo àkókò yìí láti dúpẹ́ lọ́wọ́ wa ní àkọ́kọ́ tèmi ní lórí ètò yìí. Mo dúpẹ́ gidigidi. Orúkọ mi Ọmọọba Lawal Oníkẹ̀kẹ́. So Òrìṣàwálé, òjíṣẹ́ Elédùmarè. Iṣẹ́ tẹ́dùmarè wa rán wa òun ni wípé àṣà, ìṣe àti èdè abínibí Èdùmàrè ló fún wa, a ò gbọdọ̀ fi ṣeré rárá. Ìdí nìyẹn tí mo fi ń dúpẹ́ lọ́wọ́ yín gan púpọ̀ jù. Mo dẹ̀ ń fẹ́ kí n ní nọ́mbà Alàgbà Àkànjí. Mo fẹ́ ní nọ́mbà yín nítorí ẹ̀kọ́ tí mo rí kọ́ lórí ètò yìí ó pọ̀ púpọ̀ jù. Ẹ wá jẹ́ ká rántí wípé orílẹ̀-èdè kórílẹ̀-èdè tó bá ti gbàgbé àṣà, ìṣe àti èdè abínibí rẹ̀, irú orílẹ̀-èdè bẹ́ẹ̀ yóò jìyà, yóò dẹ̀ lọ sóko ẹrú. Ìyẹn ni bí mo ṣe wá bá yín pàdé yìí, inú mi dùn, ara mi dẹ̀ yá gágá.
A ó máa pàdé lọ́jọ́ iwájú, ṣùgbọ́n ó wù mí mo darapọ̀ mọ́ yín. A ò dẹ̀ ní dójú tira wa. Oòduà ó dẹ̀ gbè wá, ire kàbìtì fún wa o.
Àṣẹ, àṣẹ, àṣẹ ń tẹdùmarè. Dúpẹ́ lọ́wọ́ yín o, bàbá wa. Mo ti send nọ́mbà mi sí yín, àpè sọ́wọ́ àbí kí ni wọ́n ń pè, mo ti send ẹ̀ sí yín. Ẹ ṣeun púpọ̀. Ẹ wo, in the interest of time, Ọ̀gbẹ́ni Fẹ́mi Akínṣọlá, ẹ fún wa ní closing remarks. Á lọ fún music break and then we'll come back and we'll end the show. Ọ̀gbẹ́ni, sorry, ẹ má bínú, Ọ̀jọ̀gbọ́n Lánrè Làwà, a dúpẹ́ lọ́wọ́ yín o tá a pè yín tẹ́ jẹ́ wa. Olódùmarè ò ní dójú tì yín o. Gbogbo ilé àtọ̀nà yín, Olódùmarè ó mọ bá yín ṣe ìgbéga rẹ̀. N tó ti dánú ọ̀rọ̀ yín ò ní bàjẹ́ o láṣẹ Èdùmàrè. Gbogbo àfọkànsí yín ni Olódùmarè ó jẹ́ kó di mímúṣẹ.
Àṣẹ.
Ẹ wá ní ṣubú dànù. Ẹ ṣeun púpọ̀ o, a dúpẹ́ lọ́wọ́ yín o.
Èmi gan dúpẹ́ o, gbogbo ilé, mo dúpẹ́ o, ẹ ṣé o.
Ọ̀gbẹ́ni Akínṣọlá, ṣẹ̀wá mẹ́ẹ̀ àbí ká sáré lọ fún music break wa kẹ́ wá padà?
Oh, èmi rò pé ẹ fẹ́ lọ fún music break ni.
Ok, ẹ já lọ music break tí admin bá ready. Kán fún wa lórin tó tún tó sọkútù wọ̀wọ̀. Ẹ ṣeun.
Vamos saravá, mamãe Oxum, saravá Xangô, saravá Ogum. Vamos saravá, mamãe Oxum, saravá Xangô, saravá Ogum. As suas matas são iluminadas, as suas ondas são de ondinas, e ao romper da madrugada, firma seu ponto com a cabocla Janaína. E ao romper da madrugada, firma seu ponto com a cabocla Janaína. Vamos saravá, mamãe Oxum, saravá Xangô, saravá Ogum. Vamos saravá, mamãe Oxum, saravá Xangô, saravá Ogum. As suas matas são iluminadas, as suas ondas são de ondinas, e ao romper da madrugada, firma seu ponto com a cabocla Janaína. E ao romper da madrugada, firma seu ponto com a cabocla Janaína.
Ẹ ṣé púpọ̀ lẹ́ẹ̀kan sí. Orin tí a dẹ̀ tún play tán sìn, àti Brazil ló ti wá. Album yẹn, wọ́n ń pe album yẹn ní U Ubeji. Tẹ́ bá lọ gbọ́ àwọn orin wọn náà láti Spotify, ẹ rí wọn tó ń kọ àwọn orin bíi Epo ń bẹ, ẹ̀wà ń bẹ o. So gbogbo àwọn nǹkan yìí náà ló jẹ́ kí a rò ó ta fi ń ṣe gbogbo nǹkan tí a fi ń ṣe. Kí n tó tẹ̀síwájú, láti ọ̀dọ̀ Ọládìméjì Bọ́lárìnwá tó jẹ́ president ti Think Yorùbá First, wọ́n ní kí n kí gbogbo wa sí pé a ní pé àwọn ṣé gan tó jẹ́ pé àwọn a lè darapọ̀ mọ́ ọ̀rọ̀ tá à ń sọ lénìí. The Yorùbá Professional Network tá a dá sílẹ̀, òun ni conservative community wing fún Think Yorùbá First, nítorí a jókòó, a rò ń pé ṣe mọ̀ tí àwọn tó bá wà ní àwọn Faransé tó máa ń ronú ní Faransé lálàkọ́kọ́, kí ló ṣe àwa náà? In fact, ó ní ibì kan tí mo ti ṣiṣẹ́ tó jẹ́ pé àwọn ará France tó bá rò pé okay o, àwọn fẹ́ tẹ̀ sí wa nípa àwọn fẹ́ràn nǹkan tá à ń ṣe yìí, ó dà ń pé àwọn fẹ́ rà á. Tá bá ti sọ fún wọn pé ẹ má bínú, kíní yóò ṣe ní èdè Faransé, ó ti tán nìyẹn, wọn ò bá wa rajà.
Ibẹ̀ náà ni gbogbo wa náà dẹ̀ ti ń jókòó pé, ah, kí ló dé, àwọn Chinese náà, ọmọ ìyá wọn náà ló ń bá ra ọjà. Ẹ dẹ̀ rí nǹkan tí akótọ̀ èrò tó kọ́kọ́ sọ, ètò tó kọ́kọ́ sọ, ní pé in a Jewish community, no matter where it is, tó bá wà ní Nàìjíríà yẹn gan, ẹ wà surprised nípa àwọn Jew wà ńbẹ̀. Wọ́n dẹ̀ máa ń ronú jù lálákọ̀ọ́kọ́ pẹ̀lú owó wọn, pẹ̀lú owó wọn, nítorí àwọn mọ̀ wúlò ẹ̀, wọ́n mọ̀ wúlò ń pé a gbọ́dọ̀ máa ronú ní ẹ̀yà tá a jẹ́ ní alákọ̀ọ́kọ́. So wọ́n kí gbogbo wa ní orúkọ Olódùmarè. Nǹkan tí a dẹ̀ tún ṣe dá Yorùbá Professional Network lẹ̀ ni wípé a fẹ́ practice nǹkan táwọn olóyìnbó ń pè ní groupnomics àti powernomics. Nǹkan tó ṣe jẹ́ pé, ṣe mọ̀, tẹ́ bá rí gbogbo nǹkan tẹ́ pé, tẹ́ bá rí bírú àwọn Middle Belt ń sìn, tó bá ṣe ń gbin nǹkan, tó ń ṣe gbogbo ẹ̀ náà, wọ́n tún ń rà á lọ́wọ́ ara wọn, àwọn distributor. In fact, ó ní àwọn transportation company tó wà ní Nàìjíríà ńbẹ̀ yẹn, tí ò bá kí ń ṣe ọmọ ẹ̀yà wọn, wọn ò ní gbà ẹ́ síṣẹ́. Mo fi orúkọ bò wọ́n láṣìírí. So gbogbo wa náà a gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí máa jókòó, nítorí bí ẹ̀gbọ́n Lánrè ṣe sọ, tí èèyàn kan nínú wa bá ti là, ó yẹ kí gbogbo wa là ni. Tí èèyàn kan nínú wa bá ti là, ó yẹ kí gbogbo wa máa là ni. Nǹkan tẹ́ mò ń kà nǹkan kan táwọn ará Ìjẹ̀bú Òde tó ń sọ nípa àwọn dúpẹ́ takuntakun, ní pé tí kò bá ń ṣe bí Globacom, nǹkan Ojúde Ọba tó ń ṣe, wọn ò bá má máa ṣe mọ́, torí kò séèyàn tó fẹ́ finance ẹ̀. So ẹ máa ronú nǹkan bẹ́ẹ̀ yẹn. So táwa ọmọ Yorùbá tá a bá lè máa ronú pé a gbọ́dọ̀ máa ra tiwa ní alákọ̀ọ́kọ́, a ti ń ṣe jàǹbá fúnra wa nìyẹn. So a gbọ́dọ̀ máa rántí groupnomics àti powernomics. So àti team lead project yìí náà, ẹ̀gbọ́n Ṣèyí, mo kí yín, ẹ kú iṣẹ́, àti gbogbo àwọn ọmọ TYF tó kù, gbogbo àwọn ọmọ ẹgbẹ́ Think Yorùbá First tó kù, a tún kí yín ní orúkọ Olódùmarè. Bọ́dẹ̀ ti ṣe sọ, mo sometimes máa fi òyìnbó ti eléyìí, máa ń sọ pé it is a blessing and also, you know, lots of work. Ní pé mo jẹ́, you know, manager of Think Yorùbá First Worldwide. A dẹ̀ jẹ́ Yorùbá Conservative Group tá a mọ̀ pé oníkálukú wa gbọ́dọ̀ máa ronú ní Yorùbá ní alákọ̀ọ́kọ́. So ẹ ṣé púpọ̀. Eléyìí tá a dẹ̀ kọ́kọ́ ṣe, Olódùmarè ò ní ṣe ní àṣemọ fún wa o. Ẹ̀gbọ́n Lánrè Lawal, a dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí pé a pè yín, ẹ jẹ́ wa. Mo dẹ̀ mọ̀ pé tá a bá pè yín jọ́ míì náà, ẹ gbé pè wá. Ẹ ṣé púpọ̀. Ọ̀gá Àkànjí, ẹ ṣé gan-an. Ẹ̀yin náà. Yes.
Ẹ ṣeun púpọ̀. Nítorí náà, ní orúkọ Olódùmarè, ní orúkọ àwọn bàbá ìsàlẹ̀ ẹgbẹ́ wa, orúkọ àwọn adarí wa àtàwọn ọmọ ẹgbẹ́, a dúpẹ́ lọ́wọ́ yín o, a dúpẹ́, a dúpẹ́ pẹ́ òkun. A ṣe níwúre wípé gbogbo ohun tó dáa nínú ọ̀rọ̀ yín ò ní bàjẹ́ o. Olódùmarè á tan ìmọ́lẹ̀ sí gbogbo ohun tó ṣókùnkùn nínú kọ́lọ́fín yín. Àwa ṣe àgbàlábàá, a ṣe lábàá pé ẹ máa gbìyànjú ní gbogbo ohun tẹ́ ẹ bá ṣe láti máa ronú Yorùbá ní àkọ́kọ́. Ire o, ire kàǹkà. A ó lọ fún music break, á dẹ̀ tibẹ̀ máa lọ. A ní jáde lékú lọ́wọ́ o, a ní jáde lárùn lọ́wọ́. Ẹ ṣeun o, a dúpẹ́.
Ibi sinde sí àwẹ̀lé nínú ilé láyé mi tá ń bọ́dé o. Bí sinde sí òwe, bí sinde sí o, nínú ilé láyé mi tá ń bọ́dé o.
Wọ́n ṣe bí n kò lẹ́nìyàn, wọ́n ṣe bí n kò lẹ́nìyàn, mo wẹ̀yìn fìrí mo ràlejò rẹpẹtẹ.
Wọ́n ṣe bí n kò lẹ́nìyàn, wọ́n ṣe bí n kò lẹ́nìyàn, mo wẹ̀yìn fìrí mo ràlejò rẹpẹtẹ.
Wọ́n ṣe bí n kò lẹ́nìyàn, wọ́n ṣe bí n kò lẹ́nìyàn, mo wẹ̀yìn fìrí mo ràlejò rẹpẹtẹ.
Ọmọ ọba là ń ṣe alára.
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 Bàbá yóò bí wa o.
Òun wá kí wa o.
Ìyá yóò bí wa o.
Òun wá kí wa o. Ọmọ ọba là ń ṣe alára.
Ọmọ ọba ní í ṣe Alẹ́ òná láti máa sọ. Máa roko máa lọ́dọ̀, alẹ́ òná láti máa sọ. Ẹ lè ṣe, ẹ lè ṣe o, ẹ lè ṣe, ẹ farabalẹ̀, àyà wa balẹ̀ jóbi lọ.
Àní kó máa lọ ṣe é ṣe ṣe o.